Doesn't matter, it's not a big thing. Ìwà yìí, ètò yìí. It doesn't matter, it's not a big thing. Ètò yìí, ọ̀rọ̀ yìí. It doesn't matter, it's not a big thing. Ìwà yìí, ètò yìí. It doesn't matter, it's not a big thing. You give me your heart, I give you my love. Ìfẹ́ wa gbilẹ̀ ìhòòhò ni. You give me your heart, I give you. Oníléèwé, oníléèwé. Kàkàkí, kàkàkí, you made a lot to me, pretty baby. Owó yìí ìfẹ́ ni. Onílé ìwé ò gbọ́dọ̀ finá ṣeré. Kàkàkí, kàkàkí, you made a lot to me, pretty baby. Owó yìí ìfẹ́ ni. Onílé ìwé ò gbọ́dọ̀ finá ṣeré. You give me your heart, I give you my love. Ìfẹ́ wa gbilẹ̀ ìhòòhò ni. You give me your heart, I give you my love. Ìfẹ́ wa gbilẹ̀ ìhòòhò ni. Onílé ìwé, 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 onílé ìwé.
Oníléèwé ò gbọ́dọ̀ bára ṣeré. Oníléèwé.
Tiwa, fóònù ẹ̀ máa ríǹgì. Ibo ló wà?
Máa mo ti gbọ́. Kàn mí. Hello. Báwo ni? Àlàáfíà làwa náà wà. Ọjọ́ wo? Ah, any moment from now. Okay, ayọ̀ ló máa dé. Bye.
Ẹ ṣáà mú wọn wálé torí ọjọ́ ń lọ.
Màámi, Kànmí ló ń pè ẹnì kankan kọ́.
Kí ló sọ pé ó ṣẹlẹ̀?
Ó lóun ní pẹ́ wálé.
Ìgbà púpọ̀ tó wọ́n máa dé, Ọlọ́run àṣàdébí láyọ̀ àtàlàáfíà. Àwọn náà tó dẹ̀ lọ àbákẹ́ àbáwá ń bí láyọ̀ àti àlàáfíà.
Àmín, àmín, àmín.
Tí ẹ̀gbọ́n náà, àbúrò ẹ̀ ń kọ́? Láti ìgbà tí mo ti dé mi ò rí Tóyọ̀sí.
Tóyọ̀sí, ó lẹ béèrè. Lẹ ọkọ yìnbọn sókè bí ẹ̀mẹ́ta bẹ́ẹ̀ mẹ́rin. Àǹtí Juliet, wọ́n ti lọ bá bọ̀dà rúlé.
Oníléèwé ò gbọ́dọ̀ bára ṣeré. Oníléèwé. Elélùbọ́ ò gbọ́dọ̀ bá fẹ́fẹ́ ṣeré rárá. Oníléèwé. Ara màlà lẹ́nu abẹ ló fẹ́ gbọ́ yẹn o.
Àyànfẹ́.
Oníléèwé.
Àyànfẹ́. Èèyàn máa máa pè é sí kò ní dáhùn.
Dàgẹ̀rẹ̀ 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 dàgẹ̀rẹ̀. Dàgẹ̀rẹ̀ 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 dàgẹ̀rẹ̀. Ó dàgẹ̀rẹ̀, ó dàgẹ̀rẹ̀.
Àyànfẹ́.
Lórí òun pariwo ni wọ́n ò sùn ní ṣùgbọ́n kó máa pariwo látòjú ọ̀run.
Ọ̀hún sùn.
Ṣé o mọ̀?
Dábọ̀ síbí báyìí kò jẹ́ ká jẹ́ ní ìwọ̀n kó sùn tẹ̀lé.
Wọ́n á sọ pé tí wọ́n á sùn, ó pè kí wọ́n á tàpẹ̀ kí wọ́n máa pariwo.
Ẹ ṣé tó o bá jẹun, ohun yẹn ò ní wá dáadáa?
Ní ọdún mi.
Àmàlà ni.
Tí mo rò pé bí rice ló fẹ́ sè, ẹran kan ló tún bá dé.
Ẹ̀rọ kan ló wà. Bàdẹ̀ ṣe máa jẹ́ lè ní nìyẹn. There is love in sharing.
Àpẹẹrẹ tèmi ní ẹgbàá yẹn. Pàǹdòlò, mo rò pé fẹ́ gúnyán gangan ni.
Ṣèbí mo dẹ̀ máa jẹ́ pọ́n.
Kò tiẹ̀ lè. Orí tí mo pọ̀ lójú ọbẹ̀ báyìí.
Ah, Àyànfẹ́, please eat.
Oní please eat. Jẹ́ gé pọ̀ mọ́.
Màá fìdẹ́ o.
Gé pọ̀ mọ́ sí.
Oníléèwé ò gbọ́dọ̀ bára ṣeré. Oníléèwé. Elélùbọ́ ò gbọ́dọ̀ bá fẹ́fẹ́ ṣeré rárá.
Mo mọ̀ pọ̀ mi kalẹ̀, omi tó mú.
Oníléèwé.
What is it?
Àràmàlà ẹnu abẹ ló
Stop pẹ̀lẹ́. Olóòlẹ̀ ẹ̀gbọ́n mi ló mú gbogbo ní tó ń bìbà yín sí.
Dagere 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 dagere.
Ìgbà kọ́ mi náà.
Dagere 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 dagere. Ó dagere, ó dagere, ó dagere, ó fẹ́ gbọ́ tẹnu ẹja màmá ní. Oníléèwé.
Pẹ̀lẹ́ náà. Ó lè òṣì. Ó ti jẹ gbogbo ẹran tán. Ṣe bá tá pa ẹ lórí ni orí ẹ̀yẹ náà ni mo lè domi sí. Ó lè òṣì.
Ẹ wà wà wà. Má ṣe bẹ́ẹ̀ come on.
Fi mí lẹ́jọ́.
Ẹ wọ́n náà mọ̀ ṣó possible kí n tọ́ ọmọ láyé tí ẹ
Ẹran tó ti jẹ tán.
Just one. I have friend back. Come on. Ó máa lè tẹ̀lé tó jẹ́. Now listen, listen. Ṣùgbọ́n I love you. Tí wàá fi bínú, màá fẹ́ kàn án sí màá gbé kan fún ẹ kó máa jẹ lójoojúmọ́ àárọ̀ ọ̀sán alẹ́.
Oníléèwé kò gbọ́dọ̀ bá wọn ṣeré.
Kàn bẹ́ẹ̀ ṣe àsún bẹ́ẹ̀.
Oníléèwé. Elélùbọ́ ò gbọ́dọ̀ bá fẹ́fẹ́ ṣeré rárá.
But ó mọ̀ pé wọ́n ló jẹ.
Oníléèwé. Ara màlà ẹnu abẹ ló fẹ́ gbọ́ yẹn o. Oníléèwé. Dàgèrè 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 dàgèrè.
Now listen, ẹ̀mí tó máa wọ́n ẹ̀ bí kò àpò láyọ̀fẹ́ mọ́.
Dàgèrè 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 dàgèrè.
Mi kì í ṣàyànfẹ́. The only person tó lè pè mí ní àyànfẹ́ òun ni girlfriend mi. Now listen, tó bá tún pè mí bẹ́ẹ̀, ó máa disgrace ẹ o. Mo mì nẹ̀, mo dẹ̀ sọ fẹ́nsì, mo mì nẹ̀. Ṣé ìwọ mọ̀ pé ó yẹ aládé kó polẹ́kẹ̀ lórúkọ ni? Wọn ò bí aláya lẹ́kẹ̀ẹ́ kó dákó páládé lórúkọ náà. Ó ṣàfẹ́jọ iye bọ́lọ́mọ gbọ́mọ. Now listen, I'm saying it again, mo dẹ̀ mì nẹ̀. Kódà kó jẹ́ páàrin èrò làwà, kó jẹ́ public ló pè mí bẹ́ẹ̀, I will so disgrace you publicly.
Oníléèwé kò gbọ́dọ̀ bá wọn ṣeré. Oníléèwé. Elélùbọ́ ò gbọ́dọ̀ bá fẹ́fẹ́ ṣeré rárá.
Ẹ máa kéde gbà mí kẹ́ ẹ.
Oníléèwé.
Kí lẹ̀ṣẹ̀ mi?
Ara màlà ẹnu abẹ ló fẹ́ gbọ́ yẹn o.
Wọ́n ti fìfẹ́ gẹ́ẹ̀tì bọ́kọ ẹ̀.
Oníléèwé.
Bọ́lọ́mọ bọ́mọ kò ń ṣorúkọ àbùkù kẹ́.
Dàgèrè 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 dàgèrè.
Okay.
Dàgèrè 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 dàgèrè.
Ọ̀rẹ́ tí wàá yé mi báyìí. Ọ̀tá ẹ̀ nínú ilé iṣẹ́ yìí ó ti lékun.
Ó dàgèrè, ó dàgèrè, ó dàgèrè, ó fẹ́ gbọ́ tẹnu ẹja màmá ní. Oníléèwé.
Michael, ẹ ǹlẹ́ o, bọ̀dá rẹ ló wáá fẹjọ́ ẹ̀ sùn. Mo sì fẹ́ kó o ṣàlàyé lórí ọ̀rọ̀ náà bó bá ṣe rí gan-an. Torí èmi òun tó lè máa fàjà láàrin ẹ̀yin méjèèjì. Ń bọ́mọ ìyá ni ẹ̀ ìṣọba kan. Mo sì fẹ́ kó o ṣe gbogbo àwọn àlàyé náà dáadáa kó yé ìjókòó yìí dáadáa.
Ẹ ṣeun àǹtí mi, àgbà yín adalẹ́, torí tòótọ́ ni pé mo kúrò láyìíká torí bọ̀dá mi dẹ̀ ni.
Michael, bọ̀dá báwo?
Michael mímọ́ torí tèmi.
Ó dáa, ó wá ṣàlàyé kó yé wa ná gbogbo ọ̀rọ̀ ọ̀hún bẹ́ẹ̀.
Ẹ ṣeun. Ṣẹ́rí ńgbà tí bọ̀dá mi dé láti dálẹ̀ tí wọ́n ní àwọn fẹ́ joyè olùdásílẹ̀ àtàdarí ìjọ tí bàbá wa filẹ̀, kò séwu, mi ìdẹ̀ fẹ́ gbó wọn lẹ́nu torí ipò àti ìpè tọ́lọ́run pè mí. Nígbà tí mo dẹ̀ rí pé ìjọ Ọlọ́run mímọ́ kì í ṣe ogún tí aláìmọ́ àbẹ́lẹ́mí òkùnkùn kan ṣe lè wá lóun fẹ́ jẹ, torí ẹ̀ lèmi fi kú o.
Tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ náà lọ, kò wá yẹ kó le tó báyìí.
Ẹ wo màmá, ó dàbí nǹkan tí Pastor Michael sọ fún, ó dàbí ẹ sí understand. Ṣẹ́rí bọ́lá Jacob tẹ̀ ń wò yìí, gbogbo wa la mọ̀ pé kí bàbá tó kú níjọ yìí, a mọ̀ wọ́n gan. Bọ́ ṣe wà yẹn, wọ́n kò gborúkọ sórí bíi kàlẹ́ndà ni. Ẹ wo, wọ́n dàbí ìlú kan tó súnmọ́ náà tó jìnnà sí paradíṣe ni bọ́ ṣe wà yẹn. Ẹ wo, wọ́n súnmọ́ òkùnkùn ju ìmọ́lẹ̀ lọ bẹ́ ṣe ń wò wọ́n yìí. Báwo lẹnìkan ṣe máa wá tó di ṣalága ọ́fíìsì ibì kan tó máa wá sínú ìjọ tó lóun fẹ́ jẹ́ olùdarí? Kò possible. Bí ìgbà téèyàn bá ń fi ìmọ́lẹ̀ ra òkùnkùn lórí ni. Ẹ wo, eléyìí ni Pastor Michael rí tó fi fìjọ sílẹ̀ o. Ẹ wo, kò ju yẹn lọ.
Èmi súnmọ́ kúnkún jùmọ́lẹ̀ lọ. Ṣé UPN wọ́n wà ní? Ẹgbẹ́ ẹ̀ mọ́lẹ̀ ló ń ṣe.
Brother Peter, òwe àgbà sọ wípé tẹ́rù bá kanlẹ̀ tó kànkè, ibì kan la máa darí ẹ̀ sí náà.
Ẹ alàgbà, Mo dúpẹ́. Well, kò sí nǹkan kan tá a fẹ́ ṣe sí i, nítorí pé mo mọ ìpè tọ́lọ́run pè mí, mo dẹ̀ mọ ohun tí mo gbé dání níbẹ̀rẹ̀ gan. Ṣé ń gbọ́ mi? Ajínrere lọ́lọ́run pè mí kí n máa lọ láti ìletò kan sí ìletò kan, kí n máa pariwo ìyìn rere, torí pé bàbá ò àwọn ò àbí kó má dàbí ẹni bá fi àgùntàn lẹ̀ tí ò sẹ́ni tí ó tọ́ wọn ni mo fi jókòó tí mo fi ń ṣe gbogbo ẹ̀. Ńgbà tó lùṣọ́ àgùntàn rere sì ti dé, tó lùdásílẹ̀ ti yọjú, ẹ jẹ́ kémi ó máa gbé gbàyìn rere lọ. Tọ́lọ́run pè mí fún nìyẹn. Tó kò sí nǹkan tá a fẹ́ ṣe sí. Ẹ ṣeun àǹtí mi, ẹ ṣeun, ẹ ṣeun gan.
Ṣé wàá fi mí sórí ìjókòó lọ ni?
Kò bí kò sọ̀rọ̀ ìbínú bẹ̀.
Ẹjọ́ lọ àǹtí, ẹ̀yin náà ẹ tún ṣe bí ọmọdé.
Kí n jó lọ.
Ẹjọ́ lọ mọ̀nà kàì. Bàbá wa tí wọ́n jẹ́ olùdásílẹ̀ ìjọ yìí, nígbà tí wọ́n papòdà tán, tí wọ́n lọ síbi tágbàre, ṣé bí òun ló dúró bí èmi sì jókòó lórí pẹpẹ láti máa ràn lọ́wọ́. Kí ni tí ń gbé ṣe gan? Ẹ jọ, lájọ tí bàbá wa ti kú, iṣẹ́ ìyanu mélòó ló tọwọ́ rẹ̀ wá? Ẹ gbogbo iṣẹ́ ìyanu tó yẹ kó máa tọwọ́ rẹ̀ wá sọ wá, kò rí iṣẹ́ ìyanu kankan ṣe. Sẹ́mi tí mo wá jókòó lórí pẹpẹ tí mò ń tún gbogbo alẹ́ rẹ̀ ṣe kí gbogbo kó lè máa rọ gẹ́gẹ́ ní sọ fún pé èmi tẹ́ lòun sá lọ fún ẹjọ́ máa lọ, ẹjọ́ máa lọ. Lẹ́ẹ̀rí iṣẹ́ ìyanu tí ọmọ tẹnu tèmi wá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Sẹ́fẹ́ gbọ́? Peter ní tì, Peter ní tì, ní tí wọ́n fi bẹ́ etí ẹ̀ láyé Jésù náà nù, tọ́ yẹ pé Jésù lọ́lẹ̀ bí bá bẹ́ etí Peter ní sì kọ́sẹ́ ní tí ọ̀lẹ̀ mọ́. Ẹjọ́ máa lọ. Ẹ wò, àti lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀rí iṣẹ́ ìyanu tí ọmọ tọwọ́ tèmi wá. Bẹ́ẹ̀ mo sọ fún yín, tẹ́ bá láwọn ọ̀rẹ́ tí ò tí ì mọ lọ sọ́ọ̀sì, ẹ̀kọ́ ẹ̀ wá kí wọ́n máa lọ sọ́ọ̀sì.
Oníléèwé kò gbọ́dọ̀ bá wọn ṣeré.
Bẹ́ẹ̀ bá sì láwọn yẹn lu èbù, ẹ sọ fún wọn pé ìjọ mímọ́ wa yìí kí wọ́n máa fowó ránṣẹ́ sí a, kí n fún yín lákàtí nọ́mbà ni kétò ìjọ kọ́ máa gẹ́gẹ́ sí, kọ́ máa gẹ́gẹ́ kẹ owó kẹ̀kẹ́ yìí rere.
Oníléèwé. Elélùbọ́ ò gbọ́dọ̀ bá fẹ́fẹ́ ṣeré rárá. Oníléèwé.
Ṣàgbọ́ ẹjọ́ lọ.
Alámàlà tẹnu abẹ ló fẹ́ gbọ́ yẹn o. Oníléèwé. Dàgẹ̀rẹ̀ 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 dàgẹ̀rẹ̀.
My darling, má bínú jàre, okay?
Dàgẹ̀rẹ̀ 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 dàgẹ̀rẹ̀.
Just the last lap, I'll see you done, okay?
Ó dàgẹ̀rẹ̀ ó dàgẹ̀rẹ̀ ó dàgẹ̀rẹ̀ ó fẹ́ gbọ́ tẹnu ẹja màmá ní. Oníléèwé.
Okay. Okay.
Yeah.
I'll see you back, okay?
Okay. Iṣẹ́ wọn gan-an kò tiẹ̀ yàtọ̀ síṣẹ́ bójú ojú. Good afternoon.
Okay. Okay. So, don't mind, talk to you. Mo sọ pé ìparí ẹ̀ lẹ́nu. So that by tomorrow morning,
Ok, Ọlọ́run tó fún wọn ìfẹ́ ṣe, á fún èmi náà ṣe.
àmì, ẹ máa ṣiṣẹ́. So,
Ẹ̀fẹ̀. Dúró ná, kí ló máa ń ṣe colleague ẹ̀? Tó bá kí, kò ní dáhùn. Kíkí kò mọ̀yán kí. Kí ni problem ẹ̀?
kí ni kíkí ẹ̀ ṣe affect wọ?
Kí ló mọ̀?
Sorry, mo ṣe wáyé ẹnìkan kíyàn kan torí etí báyìí lẹ́ran lè gbọ̀n, ẹran kankan kì í gbọ̀n wò, àmọ́ orí ibi tí ẹran ti gbọ̀n wò rẹ̀
Òun ló mọ̀. Kí ló tún wá jẹ?
jẹ. Mi máa jíjẹ àwọn ọgbọ́n wọn iṣẹ́ tí mo ṣe látara lọ fẹsẹ̀ tẹ̀ fún mi láyè pé mo fẹ́ jẹun. Just that. Kí ni?
Oúnjẹ ni.
Oúnjẹ. Mo fún jẹ lẹ́nu.
Ìwọ kọ́ ló ní o ti wà stress ẹ̀ pé bí ń pa ẹ̀. Ṣé ó dìgbà tó bá dẹ̀ gbẹ́ mi mi? Ọ̀.
Kí ló ní?
Kí ni?
Nǹkan kan wà níbi
Stop, ní ọ́fíìsì náà wà fún.
wàhálà nǹkan tí yóò lọ fi sọ.
Yeah, you fair?
Oh, sir.
Ṣé ọ̀gá mi ti dé?
Ọ̀gá mi wà látún yìí.
Ah, no, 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 báwo? No, stop.
Wọ́n láwọn fẹ́.
Ọ̀gá now, at least. Okay, tó bá jẹ́ pé yẹn.
Kí n gbọ́n tó ní kú.
Ó pè mí kí n bóun oúnjẹ wá ni. Oúnjẹ ni mo bá gbé lọ.
Kò sí nǹkan tó burú kó bá gbóúnjẹ lọ. Ṣùgbọ́n nǹkan tó burú pé kẹ́ máa kiss ara yín nínú ọ́fíìsì. Tí ọ̀gá ò bá wọlé, ìgbà mélòó ni tébù ẹ̀ ṣe máa jọ bẹ́ẹ̀ lójú tẹ́ máa bẹ̀rẹ̀ sí ní gbé nǹkan sí nǹkan?
Àǹtí mi, kò lè tó yẹn náà.
Ẹ̀ẹ́, kò lè tó yẹn. Jẹ́ kí n béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ ẹ̀.
Ní àwọn olùkọ́.
Ìgbà tí MD wọlé, Ṣé well done ló sọ fún ẹni àbí kudos?
Kò sọ̀rọ̀. Mo kí gan kò dáhùn.
Ok, ọ̀gá ò sọ well done, kudos náà kò ṣe. Ọ̀gá tó ti ń sọ̀rọ̀ tẹ́lẹ̀, ó wọlé, ó rí yín, ó wá dòdì, ó tún kí gan-an, kò dá ẹ lóhùn, ó wá ní kò tó yẹn. Tó o bá jẹ́ kán sack boy yẹn, a jẹ́ pé ìwọ gangan ló fẹ́ fìfẹ́ ṣe ọmọ ọlọ́mọ léṣe.
Àǹtí mi, mi ò like ẹ̀ jàre. Ah, ẹ ṣe máa sọ̀rọ̀ statement bẹ́yẹn, Ọlọ́run jẹ́ kán sáà ọmọ ọlọ́mọ, irú ọ̀rọ̀ wo lẹ sọ yìí?
Mo bẹ́ẹ̀ ṣàmì ẹ̀.
Gbọ́dọ̀ bá wọn ṣeré.
Eré kí Juliet má yìí fẹ́ parí orí òde mi náà ń sá onírà.
Oníléèwé. Elélùbọ́ ò gbọ́dọ̀ ń bá fẹ́fẹ́ ṣeré rárá. Oníléèwé.
Ah!
Ara màlà ẹnu abẹ ló fẹ́ gbọ́ yẹn o.
Okay. Ah! Àtẹ́wọ́! Aha! Àtẹ́wọ́! Aha! Àtẹ́wọ́! Aha! Èṣù ò lè kọ́lé ti Jésù o! Ah! Èṣù ò lè kọ́lé ti Jésù o! Èṣù ò lè kọ́lé ti Jésù. Ẹ̀hẹ́!
Èṣù lè kọ́lé ti Jésù. Èṣù lè kọ́lé ti Jésù.
Èṣù ò lè kọ́lé ti Jésù o! Èṣù ò lè kọ́lé ti Jésù o!
Èṣù ò lè kọ́lé ti Jésù.
Ee!
Èṣù ò lè kọ́lé ti Jésù.
Ó tó! Bọ́lọ́ tó! Ah! Bọ́dà Peter, Ọlọ́run ní jẹ́ kí a sì ṣiṣẹ́ o.
Alàgbà, ṣé kò sí?
Kò sí, mo kó mi tí mo wà tí mo ń bọ̀ ń bí.
Ó dà ń pò wá.
Ẹ sì pariwo èṣù ò lè kọ́lé Jésù gidigidi. Kí ló dé?
Ẹ alàgbà, ẹ dúró ná, kí ni nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú orin tá à ń kọ igangan?
Ẹ ń kọrin èṣù ò lè kọ́lé ti Jésù, bó kọ́lé ẹ wo. Ṣé ẹ̀yin jẹ́ town planning ni? Ilé ìsìn níbí náà. Yes! Kí ló dé?
Alàgbà, gbogbo nǹkan tẹ́ ẹ̀ sọ yìí náà ò ti yé mi.
Lẹ́nu ti yín, ilé ẹ̀ ń sọ báyìí. Ẹ bara búkú, ilé ẹ̀ ń sọ̀rọ̀ rẹ̀ báyìí. Ẹ bara búkú èṣù ti ń jẹ́ látọ̀ pa.
Alàgbà, bí a ti ń kọ́ nìyẹn láti ìgbàanì wá tí gbogbo iṣẹ́ èṣù dẹ̀ ń di píparun.
Àbí?
Èmi ò héèlì èṣù, ààyè èṣù ni mo fèṣù sí o. Èṣù dúró láàyè, èmi náà dúró láàyè tèmi ni. Bẹ́ẹ̀ ni. Ẹ wá èṣù mọ̀ọ́sẹ̀ mi mọ̀ọ́sẹ̀ nìkankan ibi o ti ń bọ̀ ní ọlọ. Ó ń tọ́ ò ní tọ́lá róye ni o.
Gbogbo nǹkan tẹ́ ẹ̀ sọ yìí kò sínú Báíbù, àbí ibo ni Láńróyè látọ́pa nǹkan kan wà nù, kò sí yẹn ní Báíbù, alàgbà.
Ẹni láàróyè onílé oríta, ó dàbí ẹni pé ẹ tún mọ oríkì èṣù gan ju ti Jésù lọ.
Èmi ò mọ̀ kí èṣù. Ní tí mo fẹ́ kó yé yín ni wípé èṣù tẹ́ ẹ̀ pé kọ́ bá kọ́lé ẹ̀ wo. Èṣù gángan gánra lẹ̀ bí Jésù ṣe ń wòrè tó fi bẹ̀rẹ̀ foundation, Jésù ń wòran ni o. Tẹ́ ẹ bá lé dé window tó fi dé lintel, Jésù fi sílé tó fi ṣe house warming, bí Jésù ṣe ń wòrè o. Tó fi Jésù gángan fi wá dé street tó sọ̀rọ̀ àìdó ní oríta, Jésù ọ̀sán kankan ń wòran ni. Ṣé Jésù ti ń wòran sí òní nítorí ẹ̀yin ọmọlẹ́yìn Jésù ẹ wá lẹ́ fẹ́ wọlé èṣù? Bẹ́ẹ̀ bá ti lè máa gbàdúrà bùkún àti ti ìṣọ́ àti ààbò, ẹ wá nǹkan mi máa ṣe. Èmi ò lọ́wọ́ sí gbogbo tẹ́ ẹ̀ ṣe. Ṣé ẹ gbọ́? Mo rí yín ná.
Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ má bẹ̀rù o, ẹ má bẹ̀rù. Bíbélì ní pé ká fi àdúrà ká fi jagun, èṣù á sì sá lọ.
Bẹ́ẹ̀ ni, àdúrà la máa gbà.
Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ ṣàgbọ́n nǹkan tá alàgbà sọ. Ká máa gbàdúrà ààbò àti ìṣọ́ tí wọ́n ní ká máa gbà, àbí Brother Jude?
Ó tọ́ lẹ sọ, bọ́dà Ṣínà. Bọ́dà Ṣínà, Bíbélì sọ pé àwọn àyà yóò sì pa àwọn àlejò, wọ́n á sì fìbẹ̀rù bojo sá kúrò ní
Oníléèwé kò gbọ́dọ̀ ń bá wọn ṣeré. Oníléèwé.
Bíbélì sọ pé lẹ́ ń sọ, ẹgbọ́n nǹkan tá alàgbà sọ ni.
kọ̀lọ̀fín wọn.
Elélùbọ́ ò gbọ́dọ̀ ń bá fẹ́fẹ́ ṣeré rárá. Oníléèwé. Ara màlà tẹnu abẹ ló fẹ́ gbọ́ yẹn o. Oníléèwé.
Excuse me.
Dàgẹ̀rẹ̀ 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 dàgẹ̀rẹ̀. Dàgẹ̀rẹ̀ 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 dàgẹ̀rẹ̀.
MD wants you in his office. Well, before you go to see him, I just want to give you a heads up, just a piece of advice and let you know what you should be expecting. Well, I don't want to sound like a seer of doom, but turning the office into a love garden has more cons than pros. So, Mr. Loverman, it seems your job in this office is over. Oh, I'm sorry.
Are you done talking? Maybe are you done talking? Yeah. Madam Prophet of Doom. Now let me tell you this. Ṣorí kí wọ́n sack mi níbi iṣẹ́ yìí. Kò mí pé wọ́n máa promote wọn.
Don't be too sure.
The second one is this. Tí wọ́n bá sack mi níbí, kódà kí wọ́n sack mi ní gbogbo company tó wà lágbàáyé, I will still stick to that, my girl. Ṣorí, just don't worry, which one? Ó máa love me for the rest of her life.
I will love her for the rest of my life. Even in penury, she will never leave me. And that's the simple truth. Huh?
I'm sorry, but I laugh at your foolery. Like, are you this silly? Kí ló tó fún Renzo Bomu? Just go and get your sack letter. Excuse me.
But wait. Ṣé mi gbọ́n tòótọ́?
Oníléèwé ò gbọ́dọ̀ báná ṣeré.
I love Toyosi.
Oníléèwé.
She loves me back in return.
Elélùbọ́ ò gbọ́dọ̀ bá fẹ́fẹ́ ṣeré rárá. Oníléèwé.
Ṣé ká lè sack mi ṣá?
Ara màlà tẹnu abẹ ló fẹ́ gbọ́ yẹn o.
Is she right? But Toyosi, everywhere seems to be like a love garden.
Oníléèwé. Dẹ̀gẹ̀rẹ̀ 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 dẹ̀gẹ̀rẹ̀. Dẹ̀gẹ̀rẹ̀ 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 dẹ̀gẹ̀rẹ̀. Ó dàgẹ̀rẹ̀ ó dàgẹ̀rẹ̀ ó dàgẹ̀rẹ̀ ó fẹ́ gbọ́ tẹnu ẹja màmá ní. Oníléèwé.
So, what is the letter all about?
Ifeoluwa, as you can see that I'm busy. Whatever you have in that letter can be discussed later.
Ètò yìí, ọ̀rọ̀ yìí, doesn't matter, it's not a big thing. Ìwà yìí, ètò yìí, doesn't matter, it's not a big thing. Ètò yìí, ọ̀rọ̀ yìí, it doesn't matter, it's not a big thing. Ìwà yìí, ètò yìí, it doesn't matter, it's not a big thing. You give me your heart, I give you my life. Ìfẹ́ wa gbilẹ̀ ìhòòhò ni. You give me your heart, I give you my life. Ìfẹ́ wa gbilẹ̀ ìhòòhò ni. Oníléèwé, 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 oníléèwé. Kàkàkí kàkàkí, you mean a lot to me, pretty baby. Owó yìí ìfẹ́ ni. Onílé ìwé ò gbọ́dọ̀ finá ṣeré. Kàkàkí kàkàkí, you mean a lot to me, pretty baby. Owó yìí ìfẹ́ ni. Onílé ìwé ò gbọ́dọ̀ finá ṣeré. You give me your heart, I give you my life. Ìfẹ́ wa gbilẹ̀ ìhòòhò ni. You give me your heart, I give you my life. Ìfẹ́ wa gbilẹ̀ ìhòòhò ni. Onílé ìwé.
Kí ló dé? I got to the call, I could not just think straight. What is it? Ó dẹ̀ bá mi sọ̀rọ̀ now.
I've just been sacked.
Sacked? Oh my God. Oh God. Oh, kí ló ṣe? Ẹ́ àbí oh, àbí kò tí ọ̀gá ẹ̀rí lọ́fíìsì yẹn ni? Wọ́n tó sọ fún mi, ó sọ fún mi pé kò sí problem now. Mo ní kó lọ bá màá yín, ó sọ fún mi pé kò sí problem.
Nǹkan tí mi rò nìyẹn.
Okay. Lẹ́tà wo ni wọ́n fún ẹ? Àbí ẹnu náà fi sọ fún ẹ ni?
Later, bother láti kà ní because his actions and expressions speaks it all.
Where is the letter? Àyànfẹ́. Promotion letter ló wà lọ́wọ́ mi now. You have been transferred to head your UK office. Gbà náà.
Ó tọ́ nǹkan tí mo pè.
Nǹkan tí mo máa sọ fún ẹ nìyẹn. Nǹkan tí mo máa sọ fún ẹ nìyẹn, kó máa ní sùúrù. Jẹ́ ká lọ jàre, jẹ́ ká lọ bá màá yẹn lọ́fíìsì ẹ̀. Kó máa ní sùúrù, ò ní gbọ́.
Oníléèwé kò gbọ́dọ̀ bá ṣeré. Oníléèwé. Elélùbọ́ ò gbọ́dọ̀ bá fẹ́fẹ́ ṣeré rárá. Oníléèwé. Ara màlà tẹnu abẹ ló fẹ́ gbọ́ yẹn o. Oníléèwé. Dàgẹ̀rẹ̀ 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 dàgẹ̀rẹ̀. Dàgẹ̀rẹ̀ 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 dàgẹ̀rẹ̀. Ó dàgẹ̀rẹ̀ ó dàgẹ̀rẹ̀ ó dàgẹ̀rẹ̀ dàgẹ̀rẹ̀ ó fẹ́ gbọ́ tẹnu ẹja màmá ní. Oníléèwé.
Oh, Ifeoluwa, what happened? I beat your desk.
Sorry sir, mo sáré jáde ni. Sir, mi ò ka lẹ́tà yẹn lẹ́kọ̀ọ́ kí n tó kúrò lọ́fíìsì báyìí.
You know, when a man is brilliant and diligent in the pursuance of his dealings and targets, things like this happen to them.
Thank you, sir.
Success, promotions, and what have you. Hmm? Congratulations once again.
Thank you, sir.
Hmm? Yeah, well, but Ifeoluwa, you have to pardon me for what I'm about to say.
Okay, sir.
You know, because it is highly unsolicited. However bleak a build up to a situation may look, always take pain to see it to the end. Be total in your findings before taking your decisions. Do you know why you must not judge a book by its cover? Because assumption is the lowest form of knowledge. Please add that to your belief. And let me know how you feel about your transfer.
Thank you, sir.
Thank you, sir. I will get back to you, sir.
Yeah, you're welcome.
Thank you very much, sir.
Yeah, really.
Thank you, sir.
Yeah.
Oníléèwé.
I see you guys.
Elélùbọ́ ò gbọ́dọ̀ bá fẹ́fẹ́ ṣeré rárá. Oníléèwé. Ara màlà tẹnu abẹ ló fẹ́ gbọ́ yẹn o. Oníléèwé.
Ọ̀gá yìí nice gan.
Ọ̀gá mi, that's just simple. Báyìí ìfẹ́ ṣe rí yẹn, kò mú ayé mi. Very simple. Ah, báwo ni? Oh, ẹ̀yin náà ti gbọ́. Ah, ẹ ṣé gan ni, thank you.
Darling, make sure pé àmọ̀ràn tí wọ́n gbà yẹn kò gbọ́dọ̀ gbàgbé.
Àmọ̀ràn tí wọ́n gbà wá. No, you're talking about that. Hey, sorry, what? Ó máa lóòrí mi àbí?
O busy ni.
Mo busy. Tọ́gà èèyàn bá dúró, èèyàn máa ń dúró kó lọ fún ẹ̀kọ́ mọ́. Okay. I'm sorry, sir. O ò lè gbé. No problem. Tó bá ti lè gbé.
Màá gbé.
Wọ́n ń yọ ẹ́. Ẹ dà pé mọ̀ mí yẹn. Ọ̀gá ẹ̀rọ iṣẹ́ olóòlè ṣe. Ọgbà query ni. Tí má dẹ̀ fún ẹ́ query lẹ́nu ìdóṣù kan, mọ̀ mí yẹn. Tí bí iṣẹ́ ń bò mí nìyẹn. Sáà. Tí bí iṣẹ́ ń ṣe bá ń sọ̀rọ̀. Ẹ come, come, come. Come. That's true. Orí ẹ̀ pé. Ọ̀pá ọ̀pọ̀lọpọ̀ ẹni tó ní common sense jẹ́ kí n mọ̀ pé inú ẹ̀ ò dùn sí proper promotion. Kò dẹ̀ sí nǹkan tẹ́ ẹ lè ṣe. Ẹ lè dágbó sí, ẹ lè dá poison sí. Ẹ ṣe bọ̀. Ama! Please come.
Sir?
Bá mi sọ fún wọn ní cafeteria pé mo fẹ́ jẹun.
Ok, irú oúnjẹ wo lẹ fẹ́ jẹ?
Wọ́n ti lóde tó máa ń jẹ, èmi kì í wọ́n mọ̀.
Ṣó ti tán àbùkù?
That's all. Then prepare a minute meeting yẹn náà.
Sir?
Prepare a minute meeting.
Ṣe bẹ́ẹ̀ ló ti tán lẹ́ẹ̀kan ni?
Ẹ mo tún change mind mi ni.
Ṣó dẹ̀ ti wá tán tán báyìí?
That's all, final.
Ok.
Ṣé wàá rẹ̀? Àfojú ẹ rí àmọ́ àbọ̀ lọ́fíìsì. Wọ̀. Baby, let me drop you. Let me drop you. Àwọn bí ṣòro èmi ni mo súnmọ́ gàásì. Yes, I have the right to do anything.
It's okay, ṣe.
Wọ́n ní Samson, ẹ pẹ̀lẹ́, Ẹ kú ẹ̀rọ ọmọ, ẹ pẹ̀lẹ́.
Ṣé sà?
Olúwa bá a tọ́jú ẹ̀.
Àmín, àmín, àmín.
Ṣé Samson náà kọ́ yìí?
Bẹ́ẹ̀ni, òun náà ni sà.
Pẹ̀lẹ́ Samson. Àmọ́ mo gbọ́ pé ẹ mú lọ fún ibì kan fún ìràpadà.
Bẹ́ẹ̀ni sà, mo lọ. Àmọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àtàlàgbà àtàwọn bíi 13 tó lọ ṣèràpadà náà fún hospital lọ́wọ́ àbọ̀ ṣe bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ bó máa kú bó máa yè ni Ọlọ́run nìkan ló yé.
Jésù o, kí ló ṣẹlẹ̀ sí wọn? Wọ́n lásìdẹ̀ǹtì ni.
Wọn ò ní accident o.
Kí ló wá dé?
Samson ló nà wọ́n.
Samson wo?
Samson náà ni.
Ẹ gbà mí. Jésù o, Olúwa wa o, yóò sì wá sí ẹnìkankan láyìíká yìí. Àwọn ọmọ tí ń lu drum set gan wọ́n ti lọ. Ẹ̀ẹ́dẹ̀ ní bàbá ọmọ ẹ̀ ọjà rẹ̀ sí rí. Bàbá ẹ̀ ọ̀dẹ̀ jẹ̀sẹ̀ rí.
Ara alàgbà.
Àwọn èèyàn tí ń bá bá mascara ṣe gbà tí wọ́n bá máa ti gọ̀jà rí. Kí ló tún mo ti ń dún báyìí?
Alàgbà. Tí mo lọ̀rọ̀ lọ́wọ́ bá ti dé ni, ẹ wo kó náà bí kó lọ̀rọ̀ lálùpà.
Ní Samson tó jókòó yìí náà.
Kódà èmi tí mo jẹ́ yẹn, mo máa ń fẹsẹ̀ fẹ́ ni.
Kí lẹ fẹ́ kí mi ò ṣe gangan báyìí lórí ọ̀rọ̀ yìí?
Alàgbà, wọ́n ti ròyìn bíbá ẹ̀ fún mi, wọ́n ròyìn yín fún mi.
Pé
Wọ́n ní iṣẹ́ ìyanu àti iṣẹ́ ìgbàlà máa ń ṣẹlẹ̀ níbí gan.
Kò síṣẹ́ ìyanu mọ́, Jésù ló níṣẹ́ ìyanu. Níjọ́ bàbá tó níjọ́ ti lọ, wọ́n ti gbéṣẹ́ ìyanu lọ. Bí káwọ́ so yẹ kọ́kọ́ ti yàwó papọ̀ gangan ni mo wà fún. A máa ti gbé ológun òdílé eléyìí gan ogun àgbáyé lélẹ́yìí.
Alàgbà ẹ jọ̀ọ́, alàgbà ẹ ṣàánú mi.
Irọ́ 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 ẹni ẹbí
ẹ fẹ́ ṣe ìyanu padà.
Sófin àṣà ni ẹ wò bí ṣe ń lé fúru kọ́kọ́.
Ṣé wọ́n ní ká máa lọ?
Ẹ máa lọ, ẹ máa lọ, àfi bí ejò dẹ́sàtì eléyìí burú tọ́ba yìí sànyàn ejò tí òrè jẹ́wọ́ tí òrè ewé jẹ tí òrè mímú ẹ wò ṣe wò. Ẹ bá bàjẹ́ ìfẹ́nu gúnrin. Ẹ gbà mí, tí mo ní ti rí ọmọ ilé sómù nǹkan ni kí ló fín? Ìpadàbọ̀ Jésù gbogbo ayé ń retí, kò sẹ́ni tí ń retí Sámsì alágbára mọ́. Bíbélì gan sọ pé Sámsì alágbára ó padà wá. Ẹ jẹ́ tètè máa mú lọ Philippines kí ẹ lọ mú bá dẹ̀lí náà bóyá ẹ̀rí dẹ̀ náà àti oṣù mọ́lẹ̀ eléyìí tí ń ranjú bí akọ gàlà yìí tọ́ba sẹ̀mí ń gbóǹkan náà sẹ́ ẹ dákun sí kí ni kí n máa sọ.
Ifeoluwa, do not tell me what is stopping you from taking this offer if your reason is not good.
Sir, kò ṣe pé bóyá mi ò fẹ́ ṣiṣẹ́ or bóyá mi ò accept offer yẹn. It's just that I'm requesting for more time because I have some T's to cross and some I's to dot. You know, I have to put certain things into consideration before traveling.
Crossing T's and dotting I's? I am not seeing any T's to be crossed and any I's to be dotted. All I am saying is a man bound of indecision because of love.
Sir, I think you're right. It's just that I don't think I have the fortitude to be us living apart for now, sir.
Have you discussed this with her?
Yes.
And what was her response?
She only told me to follow her.
She throws the ball back into your court.
Yeah.
She must be one hell of a lady. Well, if you are a man. And when a man has a ball like this in his court, it is either you take a shot in the dark or you take it when the sun is shining. But my candid advice is you take yours when you can properly see the goalpost. So, let me know your mind about the promotion and the transfer in the next 168 hours. Then, it may go to the next man on the line.
Kò gbọ́dọ̀ bá ṣeré. Oníléèwé.
Thank you, sir.
Elélùbọ́ ò gbọ́dọ̀ bá fẹ́fẹ́ ṣeré rárá. Oníléèwé. Ara màlà tẹnu abẹ ló fẹ́ gbọ́ yẹn o.
Sítá mi, ẹ tún ti bẹ̀rẹ̀ àbí?
Oníléèwé.
Jẹ́ kí n bẹ̀rẹ̀, jẹ́ kí n bẹ̀rẹ̀. Ọkùnrin mélòó ìwọ rí tó ní promotion nílùú tá a wà yìí? Ọmọ yìí tún wá ní promotion, kò ń ṣe nínú ìlú yìí o, nílùú ọba. Ó wá béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni kóun ṣe, ó ní kó follow heart. Ṣé o mọ̀ pé ó ń dẹ ẹ́ ni? Tí wọ́n bá jí ọmọ dáadáa tó kì í ṣe rúùtù abọ́kọ̀kú, ẹ̀ rúùtù abọ́kọ̀kú, kó yẹ pé ṣe ló yẹ kó sunkún sí lọ́rùn pé kó máa lọ. Ṣùgbọ́n irọ́ ni, àyànfẹ́ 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 ojoojúmọ́ ni.
Ṣáà fi fẹ́ ṣọmọ ọlọ́mọ léṣe.
Ẹ kò sí wàhálà. Tó bá ti jọ́rọ̀ burúkú tẹ́ máa sọ fún mi lélẹ́yìí, mi ò ní wálé mọ́ ni.
Má wálé mọ́, mi ò ní wálé mọ́, mi ò ní wálé mọ́. Tó ń sọ àfẹ́sọ́nà ọ̀dọ̀ ya gbá kó tó di Ṣàngó Òde. Mi ò dẹ̀ sọ̀rọ̀ burúkú sí ẹ o. Òdodo ọ̀rọ̀ ni mò ń bá ẹ sọ. Àyànfẹ́ àyànfẹ́ yìí ti ń pọ̀ jù lójoojúmọ́. Ṣé o mọ̀ pé àwọn tínú wọn ò dùn sí yín, wọ́n lè fi ń lára yín lójú ni?
Ok, mo ti gbọ́ yín sister mi, mo ti gbọ́ nǹkan tẹ́ sọ, but ṣé mo lè bi yín ní ìbéèrè kan?
Ah, kí ni mo wá jẹ́gun ẹ̀ fún?
Ṣé rí, Àyànfẹ́ fẹ́ ṣe birthday ẹ̀ very soon.
Mo dẹ̀ ń wá nǹkan tí mo lè fi ṣe surprise fún tó jẹ́ pé tí mo bá ṣe fún báyìí, ah, oh my God, inú ẹ̀.
Kò gbọ́dọ̀ bára ṣeré. Oníléèwé.
Kí ni mo bá wọn sọ ń sìn?
Elélùbọ́ ò gbọ́dọ̀ bá bẹ́fẹ́ ṣeré rárá. Oníléèwé. Ara màlà tẹnu abẹ ló fẹ́ gbọ́ yẹn o.
Kí ni mo lè fi ṣe surprise fún náà?
Oníléèwé. Dàgẹ̀rẹ̀ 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 dàgẹ̀rẹ̀. Dàgẹ̀rẹ̀ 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 dàgẹ̀rẹ̀. Ó dàgẹ̀rẹ̀ ó dàgẹ̀rẹ̀ ó dàgẹ̀rẹ̀ ó fẹ́ gbọ́ tẹnu ẹja màmá ní. Oníléèwé.
No, no, cat don't blush.
Just a point.
Just a point. You want blush to right. Okay.
Àyànfẹ́ mi, ayé mi nínú ayé, ẹ̀mí mi nínú ẹ̀mí, tó bá jẹ́ pé bá a ṣe láyé la ṣe lọ́run ni. Àyànfẹ́, ọ̀run mi nínú ọ̀run ni. Ọ̀pá ìtẹ̀lẹ̀ mi lọ́jọ́ tẹ́sẹ̀ kọ̀rìn, ojú inú mi lọ́jọ́ ojú kọ̀ràn. Bóyá mo rẹwà mi ò mọ̀, bóyá mo gún lẹ́yinjú n ò rẹ́ni sọ fún mi. Ṣùgbọ́n lójoojúmọ́ ayé mi pẹ̀lú rẹ̀, bí olórí ló ṣe ń ṣe mí láàfin ọba. Bí mo bá kọ̀ ọ́ mo gbé, bó o bá kọ̀ mí mo dáràn. Ṣùgbọ́n ọjà ìfẹ́ tọkùnrin ò tú, èyí tóbìnrin ò yà, mo gbọ́ pé ikú ló ń yarú wọn. Àmọ̀ràn mi fún ọ ni pé kí àwa méjèèjì fọwọ́sowọ́pọ̀ ká wá okùn kan, ká wá mú ikú so lókùn lórí ìso bí ẹran. Tán bá wá bi wá pé kí ló dé, ká ní àfẹ́ kíkú ó yàfẹ́ wa ni.
Now listen. Tá a gangan ló kọ ìtàn.
No, èmi kọ́ ni mo kọ́ ọ.
Tí ò bá kì í ti ń ṣe òun nìkan, èèyàn méjì ni mo tún lè ronú ẹ̀ sí. Àwọn náà ní àlùsìn mi ní fẹ́gẹ̀sẹ̀ tó kọ. Tá a ló kọ ìwé yìí?
Orin mi kọ́, orin ọ̀gá mi ni Kẹ́hìndé Kúnlé Ògúngbàngbé.
Are you serious?
Yeah. Àwọn ni mo bẹ̀rẹ̀ lọ́wọ́ pé kán bá mi kọ.
Are you serious?
Yes.
Wow. Bravo. Like, this is fantastic.
Mm-hmm.
Ṣé mo pé ìgbà tí mo ń kà lọ, mo rò pé bóyá Ọ̀gbẹ́ni Akínwùmí Ìṣọ̀lá àbí bàbá Adébáyọ̀ Fálétí, ìkan náà àwọn méjì ló máa kọ ìwé tó dáa tó báyìí. So èèyàn kan tún wà tó tún ní làákàyè tó lè kọrin tó dùn tó báyìí.
Oh yes.
Ah, man, I give it to you.
Thank you.
Now tell me, ṣé ti ọjọ́ ìbí mi lélẹ́yìn àbí ta ló ló dedicate ẹ̀ sí?
No, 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 no. Birthday ke. Oh. Àyànfẹ́,
Hmm?
ṣé o mọ̀ wípé o jọ mí lójú kan?
It's about.
Àyànfẹ́, ó yà mí lẹ́nu. Ó yẹ kó wà nílùú òyìnbó báyìí. But ó ró ti tèmi mọ́ títí ẹ̀. Ó dúró. Tí mo bá lè bẹ gbogbo ọ̀jọ̀gbọ́n ilé ayé pé kó bá mi kí ẹ, kó bá mi kí ẹ, baby, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ.
Sure. You know I feel I love you. Nínú àwọn ọkọ rẹ̀ sọ pé tó bá ṣe é ṣe, wàá wà ọkùnrin, wàá fi ikú mọ́lẹ̀ fún mi. Kí ikú ọba ya ìfẹ́ èmi àti ẹ. Èmi náà wàá sọ fún ẹ lákòókò yìí pé okùn yẹn gangan, by fire, by force, by prayer, Fasting aroma. Màá wá fi de ikú mọ́lẹ̀ tí ò ní ever ya èmi àti ẹ̀.
Oníléèwé ò gbọ́dọ̀ bá wọn ṣeré.
I'm gonna do
Oníléèwé. Elélùbọ́ ò gbọ́dọ̀ bá bẹ́bẹ́ ṣeré rárá. Oníléèwé. Ara màlà tẹnu abẹ ló fẹ́ gbọ́ yẹn o. Oníléèwé. Dàgẹ̀rẹ̀ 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 dàgẹ̀rẹ̀.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Ìfẹ́. Happy birthday to you.
Thank you, sir. I should go, sir. I really appreciate it, sir.
Pẹ̀lẹ́, òkú àṣeyẹ ní kò ní nice day o.
All right, sir. Thank you, sir. Kí ló ṣe tí ó sì ti pè mí látàárọ̀? Ṣé kò mọ̀ pé ní birthday mi?
Ètò yìí, ọ̀rọ̀ yìí, doesn't matter, it's not a big thing. Ìwà yìí, ètò yìí, it doesn't matter, it's not a big thing. Ètò yìí, ọ̀rọ̀ yìí, it doesn't matter, it's not a big thing. Ìwà yìí, ètò yìí, it doesn't matter, it's not a big thing. You give me your heart, I give you my life. Ìfẹ́ wa gbilẹ̀ ìhòòhò ni. You give me your heart, I give you my life. Ìfẹ́ wa gbilẹ̀ ìhòòhò ni. Oníléèwé, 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 oníléèwé. Kàkàkí kàkàkí, you mean a lot to me, pretty baby. Owó yìí ìfẹ́ ni. Onílé ìwé ò gbọ́dọ̀ finá ṣeré. Kàkàkí kàkàkí, you mean a lot to me, pretty baby. Owó yìí ìfẹ́ ni. Onílé ìwé ò gbọ́dọ̀ finá ṣeré. You give me your heart, I give you my life. Ìfẹ́ wa gbilẹ̀ ìhòòhò ni. You give me your heart, I give you my life. Ìfẹ́ wa gbilẹ̀ ìhòòhò ni. Onílé ìwé, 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 onílé ìwé.
Oníléèwé ò gbọ́dọ̀ bá wọn ṣeré. Oníléèwé. Elélùbọ́ ò gbọ́dọ̀ bá bẹ́bẹ́ ṣeré rárá. Oníléèwé. Ara màlà tẹnu abẹ ló fẹ́ gbọ́ yẹn o. Oníléèwé. Dàgẹ̀rẹ̀ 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 dàgẹ̀rẹ̀. Dàgẹ̀rẹ̀ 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 dàgẹ̀rẹ̀. Ó dàgẹ̀rẹ̀ ó dàgẹ̀rẹ̀ ó dàgẹ̀rẹ̀ ó fẹ́ gbọ́ tẹnu ajá màmá ní. Oníléèwé. Oníléèwé ò gbọ́dọ̀ bá wọn ṣeré. Oníléèwé. Elélùbọ́ ò gbọ́dọ̀ bá bẹ́bẹ́ ṣeré rárá. Oníléèwé. Ara màlà tẹnu abẹ ló fẹ́ gbọ́ yẹn o. Oníléèwé.
Dagere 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 dagere. Dagere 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 dagere. Ó dagere, ó dagere, ó dàndàgere, ó fẹ́ gbọ́ tẹnu ẹja màmá ni. Oníléèwé. Ajégbòdo ayé yìí máa ń wẹ́ ní kúrá ní. Oníléèwé kò gbọ́dọ̀ finá ṣeré wọ̀. Márùn lóògùn ẹrù o. Ohun tá ò ní jẹ́ òwà ò gbọ́dọ̀ fi run mú. Ohun tí ó dá ó máa dá. Dirty game. Oníléèwé oníléèwé ò gbọ́dọ̀ fojú dínà. Oníléèwé, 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 oníléèwé ooo. Oníléèwé, oníléèwé, oníléèwé. Oníléèwé ò gbọ́dọ̀ fojú dínà. Oníléèwé.
Ètò yìí, ọ̀rọ̀ yìí, doesn't matter, it's not a big thing. Ìwà yìí, ètò yìí, it doesn't matter, it's not a big thing. Ètò yìí, ọ̀rọ̀ yìí, it doesn't matter, it's not a big thing. Ìwà yìí, ètò yìí, it doesn't matter, it's not a big thing. You give me your heart, I give you my life. Ìfẹ́ wa gbilẹ̀ ìhòòhò ni. You give me your heart, I give you my life. Ìfẹ́ wa gbilẹ̀ ìhòòhò ni. Oníléèwé, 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 oníléèwé. Kàkàkí kàkàkí, you mean a lot to me, pretty baby. Owó yìí ìfẹ́ ni. Onílé ìwé ò gbọ́dọ̀ finá ṣeré. Kàkàkí kàkàkí, you mean a lot to me, pretty baby. Owó yìí ìfẹ́ ni. Onílé ìwé ò gbọ́dọ̀ finá ṣeré. You give me your heart, I give you my life. Ìfẹ́ wa gbilẹ̀ ìhòòhò ni. You give me your heart, I give you my life. Ìfẹ́ wa gbilẹ̀ ìhòòhò ni. Onílé ìwé, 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 onílé ìwé.
Aṣọ máa rí wa máa sọ pé òòrè yàn ni kí a ṣe lọ bá ná. Kí ẹ tiẹ̀ bẹ́ẹ̀ débẹ̀ nà.
Àti Cherry, ẹ bá jẹ́ kí ọ̀rọ̀ tẹ́ bá wá kò lè bọ́ sí rárá. Ọ̀gá ní kí wa máa lọ.
Ah, Àyànfẹ́ ní kí n máa lọ.
Bẹ́ẹ̀ ni wọ́n ní kí wa máa lọ.
Ẹ sọ fún pé mo wà ń bí ni.
Kò sí nǹkan tó kọ̀ mí bóyá ẹ̀wà bí àbẹ́ ẹ̀sìn bẹ́ẹ̀ ṣáà wa máa lọ, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, wa máa lọ.
Ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run. Bó tiẹ̀ jẹ́ 2 seconds, ẹ jẹ́ kémi àti Àyànfẹ́ ká fi ẹyinjú rẹ̀ ẹyinjú. Mo mọ̀ pé tó bá rí mi kò lè ever sọ fún mi pé kí n bọ́ síta, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́ tó lọ, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bàjẹ́ lẹ́nu ìyàwó àtọmọ́ wà lé, ẹ jọ̀ọ́.
Ẹ má tì nà, ẹ má tì, ẹ má tì.
Ẹ sọ pé bàjẹ́ lẹ́nu, ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ máa lọ.
Ẹ tẹ̀kẹ̀.
Ayé ẹ máa lọ, mi ò bá yín jà, ṣé mo bá yín jà? Ṣé mo bá yín jà? Mi ò bá yín jà. Bàtẹ̀ ẹ̀rọ ojúmọ́ mi kọ́, mi ò bá yín jà. Ẹ máa lọ, ẹ jọ̀ọ́.
Gbọ́dọ̀ bára ṣeré.
Èmi ló wúlú ara yín gbà báyìí.
Oníléèwé. Elélùbọ́ ò gbọ́dọ̀ bá fẹ́fẹ́ ṣeré rárá. Oníléèwé. Ara màlà tẹnu abẹ ló fẹ́ gbọ́ yẹn o. Oníléèwé. Dàgèrè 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 dàgèrè.
No, sir. Ah, Olúwa.
Sir.
What's up?
Sir, I want to ask if it's possible that I resume my appointment in London before the end of the week, sir.
Hmm? Are you sure?
Yes.
Congratulations. Thank you, sir. Yeah. I'm a sọ tẹ̀lé.
Oníléèwé kò gbọ́dọ̀ bá ṣeré. Oníléèwé. Elélùbọ́ ò gbọ́dọ̀ bá fẹ́fẹ́ ṣeré rárá. Oníléèwé.
Ìfẹ́ Olúwa. Ọ̀gá ní kò pé nọ́mbà ẹ̀ fún tíkẹ́ẹ̀tì. Aṣọ tí wàá lọ ni, ṣé kíákíá ni? Ọ̀rọ̀ wà o. Actually, nǹkan tó ti happen ni wípé ṣàdédé ni mo rí Aláyànfẹ́ ní second gate pẹ̀lú àwọn family members ẹ̀ tí security ò jẹ́ ó wọlé. Ah, mo kọ́kọ́ observe pé kí ló ń happen. Ṣé wàá rí èyí tó ṣe bá ń bá rí ẹ ni pé àǹtí Aláyànfẹ́ wá bẹ̀rẹ̀ sí ní máa sunkún bí egbére. Ah! Mo tún wá wò pé kí ló ń happen. Ah ah, Romeo ti kú náà, kò yẹ kí Juliet máa sunkún. Àbí báwo jẹ́ ni?
Are you done?
Ẹ̀rú náà ni. Kí ló wá fà á?
Oníléèwé kò gbọ́dọ̀ bá wọn ṣeré. Oníléèwé. Elélùbọ́ ò gbọ́dọ̀ bá fẹ́fẹ́ ṣeré rárá. Oníléèwé. Ara màlà ẹnu abẹ ló fẹ́ gbọ́ yẹn o. Oníléèwé. Dàgẹ̀rẹ̀ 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 dàgẹ̀rẹ̀.
Kò lé sí àbí? Kò lé sí. Àǹtí Aláyànfẹ́ ti wá jẹ́ tán. Ó wá ń sunkún bí egbére. Ìfẹ́ tó jẹ́ wípé ó ní àgídí tẹ́lẹ̀. Tí ò bá ń ṣe pé kò lójú, kò ní orí tó ń rò ní. Ṣé bí kó wá ask me out? Tó change mind mi. Alágídí òṣì.
Oníléèwé kò gbọ́dọ̀ bá wọn ṣeré. Oníléèwé. Elélùbọ́ ò gbọ́dọ̀ bá fẹ́fẹ́ ṣeré rárá.
Okay, patient.
Oníléèwé. Ara màlà ẹnu abẹ ló fẹ́ gbọ́ yẹn o.
Okay, ẹ ṣé.
Oníléèwé. Dàgẹ̀rẹ̀ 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 dàgẹ̀rẹ̀.
Pẹ̀lẹ́, it's okay.
Dàgẹ̀rẹ̀ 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 dàgẹ̀rẹ̀.
Bingo wá lọ bẹ́ẹ̀ yẹn. Oh.
Okay, pẹ̀lẹ́, sorry.
Ó dàgẹ̀rẹ̀, ó dàgẹ̀rẹ̀, ó dàgẹ̀rẹ̀, ó fẹ́ gbọ́ tẹnu ajá màmá ní.
Pẹ̀lẹ́. It's okay, sorry.
Oníléèwé.
I think the man is okay.
Is it coming?
Yeah.
Okay.
Ẹ pẹ̀lẹ́ o, ẹ rọra o,
Ẹ ká.
Yes, sir.
ẹ pẹ̀lẹ́ o, Jésù àdúró tì yín o.
Mami.
Ẹ Margaret, ìwọ máa lọ. Pẹ̀lẹ́,
Okay, ẹ ṣé àǹtí.
ẹ rọra o. Wọ́n lè sọ pé ẹ fẹ́ rí mi.
Bẹ́ẹ̀ni, sir.
Thanks.
Ṣé kò sí?
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́. Kí ló ṣe wọ́n tí wọ́n ń sunkún báyìí torí Ọlọ́run?
Bàbá, má bínú. A ti lọ wòye ní ṣọ́ọ̀ṣì. Àwọn ìsìsá ló sọ pé ẹ̀wọ̀n bíbá.
Ẹ bẹ́ẹ̀ ni, àìpẹ́ náà ni mo kó church, mo wá yanjú àwọn kankan kan ni mo sì ń para lọ church náà nìyẹn. Kí ló tẹ̀ ń sunkún báyìí? Kí ló ṣẹlẹ̀ sí yín? Ẹ Jésù ò ní jẹ́ ká rọrùn ẹ̀kún. Olúwa dáwọ́ lé yín. Kí ló dé? Èèyàn kú fún yín ni.
Mo ní kí n wá béèrè lọ́wọ́ yín ni. Bóyá ẹ máa ń ṣe external funeral.
Ẹ sọ́nà fún náírà. Ẹ dákun, kí ni wọ́n ń gbé báwọn?
Ẹ fún ètò ìsìnkú fáwọn tí ò bá ń ṣara church yín tó wá láti ìta, funeral fún wọn.
Tí èsàrà ìjọ wa tó jẹ́ pé ìjọ míì ni wọ́n ti wá.
Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú ọ̀rọ̀ èèyàn, ẹ kú àtẹ̀mọ́ra, ẹ kú ọ̀rọ̀ èèyàn. Bíbélì ní erùpẹ̀ ní gbogbo wa, a ó padà di erùpẹ̀. Kí ló dé tà ní ṣe ìsìnkú fún wọn? À ń ṣe é, à ń ṣe é fún wọn. Ṣé dáàdì ló kú ni àbí mọ́mì?
Bàbá, nítorí àwọn kú kò tó yín o.
Òkú ọ̀fọ̀ nìyẹn, kò tún tó rú wa yìí.
Kò tó.
Olúwa ò, Jésù, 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 àti ní kó dáwọ́ òkú ọ̀fọ̀ dúró, má jẹ́ kárí mọ́ bàbá.
Àbí?
Ẹ pẹ̀lẹ́.
Joy, ọmọ ọdún mélòó ní Bingo náà?
I think it should be around 6 kó tó kú. 6 ní kó tó kú.
Being what?
It's okay.
Ṣé kìí sàjálẹ̀ ń gbé?
Bẹ́ẹ̀ni.
Whisky lẹ́fẹ̀ẹ́ sòkú ẹ̀. Lẹ́ni ká wá ṣe sẹ́nà gbẹ̀yà fún. Ẹ̀dùn kí lè fi àwọn èèyàn Ọlọ́run pè náà? Sórí Margaret wà dàrú ni kí ló mú àwọn èèyàn wá fún kọ̀ọ̀rọ̀ àwọn oní tí ó mú dà mẹ́wàá wá. Ẹ̀yin ní kó bà wá láti ṣọ́ọ̀ṣì. Kéde ìdókòó sí ṣọ́ọ̀ṣì kí ni yóò gbóná. Ẹ dẹ́kun, ẹ bọ́tà jáde. Ẹ bọ́tà, ẹ bọ́tà, ẹ bọ́tà, ẹ bọ́tà jáde.
Ẹni sùúrù sir, ẹ má bínú sir, ẹni sir.
Ẹ má bínú daddy, ẹ jọ̀ọ́.
Ìfẹ́ tí mo ní sí Bingo ni.
Ẹ kú fẹ́.
Mo dẹ̀dẹ̀ wá ní pé ẹni tó bá bá mi ṣe standard ₦4 fún Bingo, ẹ wò, máa fún 2 million àbí fún compensation.
₦2 million ni sir.
Àbókẹ́rẹ́ ni, daddy.
₦2 million, ₦2 million fún bẹ́rẹ̀ àbíngò whisky. Ajá bẹ́ẹ̀ ló kú.
Ẹ̀ẹ̀kan náà ni sir.
Ajá kan ló kú. Ẹ fẹ́ ṣe bẹ́rẹ̀ àfún nínú ìjọ wa, ẹ sì fẹ́ san 2 million. Kí ló tẹ̀ ṣàlàyé? Kí ló tẹ̀ ṣàlàyé? Olúwa wa ti ní pé a máa dá wa wò níbi nǹkan ọ̀sìn. Nǹkan ọ̀sìn ló kú lọ́wọ́ yìí. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, kò sí wàhálà, kò sí wàhálà, yín bá yín ṣe. Ẹ sọ fún pé kí sẹ̀ lájà yín.
Ẹ jẹ́ ká explain ni sir.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, sábúrò rẹ̀ rèé ilé ìlọ́nà ojú kalẹ̀ yìí, kò sí wàhálà. Ẹ jẹ́ bá yín gbé lọ. Ẹ gbé ìwà, ẹ gbé ìwà, ẹ gbé ìwà. Àgbà tí sọ̀rọ̀ 2 million fún ti bíngò, àmọ́ ilé náà lè kúrò lánàá ìsìn. Má sì bẹ́ẹ̀ yẹn katapila ọgbọ̀n lẹ́wà yọwọ́ yìí pẹ̀ akọ àwọn aka ajá yín bẹ́ẹ̀ akata mi lórí kàkà bẹ́ẹ̀ lórí yẹ pẹ̀ yọ̀dà yẹn lórí ìyẹn ní pé mass burial. Ṣe gbọ́? Ẹ fọkàn balẹ̀, á ṣe 2 million. Ẹ mú tó ń déètì, ẹ mú déètì, mú tó ń déètì. Ṣé ẹ ti kan pósí?
Bẹ́ẹ̀ni.
Ah, oní góòdì náà jẹ́ o.
Àwọn lè fine gan.
Kò sí wàhálà, ẹ sí wàhálà, kò sí wàhálà, ẹ jẹ́ mọ déètì.
Okay.
Ọṣẹ. Ah, ká má fọ̀rọ̀ sílẹ̀ sọ̀rọ̀. Kọ̀ mí ń kọ̀, ó tọ́jọ́ 3 tí mo ti rí.
Ah, ọwọ́ mi lẹ ti ń béèrè ni. Ṣe bọ́mọ àbúrò yín ni? Ẹ̀yin lè sọ pé kó má wá sí ibà ẹ̀mọ́, kókó máa lọ sọ́dọ̀ daddy ẹ̀.
Ẹ̀yin ọmọ yìí, èmi àtìgbà tó ti dé ni mo ti fojú mi rí. Ìgbà tí mo dẹ̀ ti advise ẹ̀ wípé kó lọ sí ọ̀dọ̀ dádì ẹ̀ tí ò ti dá mi lóhùn, lèmi náà ti ń wò ń tèmi. Ṣé bí ìwọ àti àbúrò ẹ̀yìn náà lẹ́ ń mú kiri?
Èmi àwọn bó ṣe rìnrìn ẹ̀ o. Bóyá Tóyọ̀sí bá dé, kẹ́ ẹ béèrè lọ́wọ́ ẹ̀, or better still, kẹ́ ẹ pè é.
Mo pàgọ́ ẹ̀ kò lọ. Gbogbo máìndì bàbá ẹ̀kẹ́ ni wípé ibí ló wà.
Kí ló dé?
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣàyànfẹ́?
Àyànfẹ́ ti travel out láì sọ fún mi.
Ó tí o. Ṣé bó ti sọ pé òun ò ní travel out torí tiẹ̀ tẹ́lẹ̀? Ah, kí ló wá dé?
Màámi, nǹkan ṣẹlẹ̀ ńlùú ńlá o, àkàngbọ́ ló pe etí lé ni.
Kí ló ń ṣẹlẹ̀?
N tó ṣẹlẹ̀ kò sọ fún mi o. Ó kàn ní kí wọ́n lọ bóun bẹ́ẹ̀ ni. Ṣèbẹ́ ní ta bá dẹ̀ rí, òun là ń bẹ̀. Mo dẹ̀ béèrè lọ́wọ́ àbúrò mi, kí ló ṣẹlẹ̀, kò ṣàlàyé fún mi. Màámi, màámi, nǹkan tèmi ń gbọ́ òun ni wípé ìfẹ́ ká ọkùnrin mọ́ ọmọ yín lórí ni.
Ń gbọ́ Tóyọ̀sí ọkùnrin. Ọmọ ẹni ìbájọ ni àbáyọ.
Kí ló ń ṣe náà?
Mo ń try láti get the right thing. Má lọ déwájú òyìnbó kí má lọ máa kálù. Òye ọ̀tún láti mi ti dára Nàìjà ń tèmi nìyẹn o.
Bọ́lá, àná ìjẹ́ ìṣe mi. Ìwọ tó lọ Nàìjíríà tó tún ní presentation, ẹ́ wọ́n lè fẹ́ kó. Àyọ̀ tún láti ìwọ tí kò lórí ní ó dára Nàìjíríà. Mo á kéde kan. Báwo ló fẹ́ survive?
Kí ló mí pé kí ló fẹ́ máa ṣe? Wo wá farabalẹ̀ ní jàre, ká tó wí ká tó mọ̀ sí wọ̀gán ti dánmọ́ nílẹ̀.
Ọmọ nílẹ̀ kìíní. Ẹ̀dá máa tẹnu mọ́ mọ́lẹ̀ mọ́lẹ̀ mọ́lẹ̀. Ṣé ìjọba wa bíbí ni? Tí wọ́n bá wọ́n fẹ́ ṣe mí tán tí wọ́n pa ní mo fẹ́ ṣe mí tán láàrin gbogbo kí wọ́n mọ̀ mo pa ní ẹ̀dá tèmi ni I don't like this person.
Fọ́ọ̀nì. Èmi ń káwọ́ ń tèmi ní Nàìjà bá máa lọ jókòó Nàìjà. Nàìjà tí gbogbo àwọn olórí yín tó ń ṣe yín bálabàlá yẹn.
Ọmọ ya gbọ́dọ̀ bára ṣeré. Oníléèwé. Elélùbọ́ ò gbọ́dọ̀ bá fẹ́fẹ́ ṣeré rárá. Oníléèwé.
Màámi, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Ẹnu abẹ ló fẹ́ gbọ́ yẹn o.
Ṣé ti rí bóyá ṣe ayé rẹ̀ látijọ́ tí ìfẹ́ ti lọ nìyí? Ṣé rí bóyá ṣe ra ẹ̀?
Dàgẹ̀rẹ̀ dàgẹ̀rẹ̀ dàgẹ̀rẹ̀.
Tóyọ̀sí, Tóyọ̀sí,
Nígbà tó bá wá dolókùnrùn, nítorí pé ẹni tá a fẹ́ ó rin ìrìn àjò, ẹni tí kò rí kò sọ ẹ̀wá kú kó kí ni kéèyàn ṣe? Ká tiẹ̀ wá ní ọkọ̀ kọ̀ọ̀kan, ó lóun ò lọ ẹ̀jìnrìn mọ́, ẹgbẹ̀gbẹ̀rún àálọ̀ ọkọ̀ sì pọ̀ nígboro, bọ́kọ̀ bá kọ ni ọkọ̀ là ń fẹ́.
Ọkọ̀ lè pọ̀ tó ń lọ séjìrì lóòótọ́, ṣùgbọ́n tá a bá rí èyí tí ó gbé ní débi tá a fẹ́, a kì í débi tá a ń lọ bọ̀rọ̀. Ọkọ̀ lè pọ̀ nígboro lóòótọ́, ṣùgbọ́n eléyìí tí ó ṣe bí àyànfẹ́ mi ò tí ì rí i. Ṣé màá dẹ̀ lọ́kọ láyé mọ́ báyìí?
Ìwọ àti ẹ̀gbọ́n ẹ̀ ẹjọ́ máa rán.
Sísá mi, ṣé màá lọ́kọ láyé mọ́ báyìí?
Ewé kò gbọ́dọ̀ báná ṣeré.
Ah ah, kí ló ṣe é tó ní lọ́kọ láyé? Ọkọ lè má jẹ́ fẹ́ ni.
Elélùbọ́ ò gbọ́dọ̀ bá bẹ́bẹ́ ṣeré.
Ẹ owó mi ó lè má jẹ́ fẹ́ ni.
Onílé ìwé.
Bọ̀ tó bá kọ̀ǹtì láti máa ṣe gbogbo irú burúkú tó ń ṣe yìí, tó ń fojoojúmọ́ sunkún yìí, ó yẹ ṣe kó má lọ́kọ mọ́ o.
Ara màlà ẹnu abẹ ló fẹ́ gbọ́ yẹn o. Onílé ìwé.
Iṣẹ́ ìbéèrè iṣẹ́ àti ìfẹ́ Olúwa ni.
Dàgẹ̀rẹ̀ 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 dàgẹ̀rẹ̀.
Tóyọ̀sí, tó máa fi kúrò nínú ilé mi, má jẹ́ kí gbọ́ ọ̀rọ̀ ìfẹ́ Olúwa lẹ́nu ẹ̀. Yeah, má jẹ́ kí gbọ́ ọ̀rọ̀ tó máa fẹ́ wàhálà. Because ajá tí wọ́n chain lọ́lẹ̀, ó ní time tó wọ́n free. Ó wà nínú relationship yẹn, kò sọ pé kò dára ọ̀rẹ́ mi náà.
Kò lè tó yẹn.
Ó lè jù bẹ́ẹ̀ lọ. Ó lè jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni mo sọ. Because tó bá mú àwa tó sọ wájú ọ̀tá torí kò wà nínú relationship, because tó bá ń jọ láti fẹ́ bọ̀bọ̀ yẹn kò fún ara ẹ̀. Jọ tó bá dọjọ́ ìgbéyàwó ẹ̀, ṣé àwọn ọ̀tá ẹ̀ ló máa wà lẹ́yìn ẹ̀?
Okay, ẹ má bínú. Ẹ má bínú, I'm sorry. I said I'm sorry.
It's fine, it's fine. O ti mọ̀ mí pé tí bá ti bínú títí tèmi, tí bá ti sọ mind mi, ó ti tán nìyẹn.
Ìbíwùn mi nǹkan tẹ̀.
Tóyọ̀sí, ìbíwùn mi ló dárúkọ ẹ ló fi dá lálẹ́ gàràgà. Ṣòrí, ṣe bí èmi tẹ̀sí aláwẹ̀ kó wọlé mo bẹ́ ní dialogue. Tí ìbíwùn mi bá débi, ó lè work it out.
Báńkẹ́, mo ṣe tán, tó bá ti ready láti jẹun, wá lọ́ọ̀ṣì ká ló jẹun.
Ìbíwùn mi. Ṣé o máa sọ pé o ò rí mi ni?
Gbà tí mo wá rí ẹ ń kọ́, ta ni ẹ́? Ẹ́ jọ Báńkẹ́, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló ń wá? Ta ló béèrè?
Bá a ṣe ń bi ni nìyẹn o, ṣe bí jẹ́jẹ́ mi ni mo wà lórí couch mo ń wo movie. Bí mo ṣàṣe gbọ́ tí yóò gbá géètì nìyẹn, ah, bá ní kí lọ bẹ̀ kí lọ wò pé ta ló wà ń bẹ̀ o. Ló bá di ìyá wa. In fact, kò mọ ọ̀nà ó ti sọnù.
Ó ṣe ní sọnù, ó ṣe ní sọnù, gbà tó gbàgbé àwọn ọ̀rẹ́ ẹ, kí ló wá dé? Kí la rí gbọ́?
Kí ló ṣẹlẹ̀?
Èwo ló mú tó ń ṣe báyìí?
Mo ní pé ìfẹ́ Olúwa ti fi mí sílẹ̀.
Are you serious?
Èmi náà mọ̀ ọ́, Báńkẹ́, mo mọ̀ pé tí ìfẹ́ Olúwa bá fi sílẹ̀, àyè rí ń bí báyìí. Kí ló bá ṣẹlẹ̀ o?
Kí ló ṣẹlẹ̀? It's a long story.
Wow. I see.
Kí ni ibo lẹ ń lọ? Ẹ rọra máa fúnra yín máa sọ̀kalẹ̀ bọ̀ fúnra yín báyẹn. Ẹ rọra máa bọ̀ torí ó tiẹ̀ ti sún mi báyìí.
Mọ́mí Báyọ̀, kò yẹ kó lè tó báyìí.
Níbo? Kí ni?
Kí ló dé?
Tí.
Ẹ lórí ìgbé sójà wá nítorí ₦40,000 ẹ ti ẹ lè pọlọ́pàá kó dá kórí báyìí. Ẹ yà sà.
Ìkà ni yín, èèyàn burúkú dẹ̀ ni yín. Alàgbà ìjọ tẹ́ jẹ́, òun ló jẹ́ kí owó mi kó dìgbà yìí lọ́wọ́ yín. Èmi ò fi owó báyàn ṣeré. Tí 40,000 tó bá jẹ́ bí àwọn tó kù bó ṣe ń jẹ gbèsè tí wọ́n ń lọ, ṣé yìí máa dé wá bá nǹkan nínú igbá ti tèmi? Ẹ́ nígbà tí mo pẹ́ apá yín ò ká pálí tọ́kí, ẹ tètè ra pọ̀ mọ́, ẹ fi ṣàjọ̀dún yín.
Ẹ sábà ń bẹ múlùtì tàǹdó, ẹ má jẹ́ wọn ṣiṣẹ́ ọwọ́ wọn o.
Ṣé ń gbọ́rọ̀ rádaràda?
Ẹ dákun, ẹbí tó jẹ gbèsè ní ọ̀sán.
Wo Mr. Man, ṣiṣẹ́ ọwọ́ ẹ̀.
Alàgbà.
Yes sir.
Kò sí ẹni tó fẹ́ gba ẹ̀mí kankan ní ibí báyìí. Ṣó ti yé yín?
Yes sir.
Ẹ̀mí tó jẹ gbèsè òun ló máa san.
Àṣẹ.
Owó wọn la wá gbà, owó wọn dà.
Ẹ sà, ẹ wò, ẹ má jẹ́ nǹkan ọ̀tún la ní ìsanwó, ó ti yẹ kí n sanwó ìfún ọ náà, àmọ́ gbogbo àkáǹtì mẹ́tẹ̀ẹ̀ta tí ṣọ́ọ̀ṣì ní kò sówó kankan nú ẹ̀ ní.
Kì í ṣe ọ̀rọ̀ tèmi lẹ́ ń sọ. Ní èyí tí mo wá síbí báyìí, máa gbáwó yẹn. Ẹ wò ọ̀gá sójà, èyí yìí ló pé ẹlẹ́ǹkẹta tí máa wá síbí báyìí. Ṣe ló ń sún mi síwájú, wọ́n ń tàn mí bó ṣe wà yìí. Áá, kí ló dé?
Madam, mo fi dá yín lójú pé this time kò ní rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin tó máa gbélé mi tó tẹ́ bá ní ẹ wò ọ̀gá sójà tó bá tiẹ̀ ní owó tán fẹ́ fún mi, mo fẹ́ kẹ́ ẹ lù wọ́n pa.
Ọ̀gá, nítorí pé ẹ jẹ́ alàgbà ìjọ ni màá ṣe fún yín ní grace kan.
Ah, Jésù ọ̀fẹ́ ìjọba Grace.
Màá fún yín ní account number mi nísìn. Ẹ san owó yẹn sínú account mi. Then tó bá máa di ọ̀túnla tí n bá rí alert ní orí fóònù mi, alàgbà, ilẹ̀ ó ga jù yín lọ.
Ẹ sà, ẹ fún mi ní àkànnà báyìí sódà kémi lè ṣe lẹ́ẹ̀bẹ̀ gbà lọ́wọ́ ẹ
Kò lè, kò lè, máa fún yín,
Ok,
ṣe ẹ ṣe gan.
máa fún yín.
fún mi ní báírò àti pépà mẹ́rin.
Tẹ́ṣẹ́ rí wọn yìí, àti inú àti ẹ̀dọ̀ wọn, irọ́ ló kún bẹ́ẹ̀.
Ẹ fún wọn báyìí, ẹ fún wọn báyìí, ẹ fún wọn báyìí, ẹ fún wọn báyìí, ẹ fún wọn báyìí wọn.
Irọ́ yìí ti pọ̀ jù. Ah ah, kí ló dé?
Gbogbo àdúrà tí wọ́n mọ̀ ṣe ni pé gbogbo tí máa kúrò láyé tó kù kọ́lọ́mọ.
Keep short.
Yes sir, kọ́lọ́mọdé wọn sọ kọ́lọ́mọ.
Ṣé dandan ni?
Kì í ṣe dandan.
Kí ló wá fa yíyọ lẹ́nu?
Tóyọ̀sí, ara mi ti fi ẹ́ sílẹ̀, ṣùgbọ́n mi ò jẹ́. And moreover, Tóyọ̀sí, we tie to lose and not to make a knot. See, tí onígbàgbọ́ bá dìjú àdìjú, ẹran lè gbé lẹ́kọ̀ọ́ lọ. Tí Mùsùlùmí bá ṣe àlùwàlá àṣejù, ó lè gbomi parí. And when the preferable is not available, the available becomes the preferable.
Then you are world too far away from my preferables, mister. Let me be. Ah!
Ọmọ Tóyọ̀sí, ẹbí mi náà kọ́ ọ. Sórí ọ̀rọ̀ ìfẹ́ tó rí yẹn bí àdánwò ni. Tóyọ̀sí, just try and listen to me. Sórí òtútù ìfẹ́ àti òjòjò ìfẹ́ tó ń wò yẹn, wọn kì í gbóògùn. Tí wọn bá rí òru ìfẹ́ wọn kì í lọ. Sórí mo ti bá dúdú ṣe, mo ti bá funfun ṣe, mo ti dàpọ̀ máyìn rí. Tóyọ̀sí, mo wo gbogbo wọn, kò sí ìtó nídùúró ẹ nínú wọn. Má gbókèrè máa mú mi lọ́ta, Tóyọ̀sí, just give me a chance. Jẹ́ ká súnmọ́ ara wa náà kò tiẹ̀ mọ̀, just to know what I'm made of. Please.
Tó bá wọ̀n ẹ́, kó o kéwì láti èní dọ̀là, kó o kúrò léwì, kó o di eléré, kó o wá kúrò ní ẹnu dùn jiyọ̀, kó o di asọ̀rọ̀sọ̀bọ̀tò. Tí ó bá ṣe ń gba etí ọ̀tún mi wọlé, ló máa máa gbà tòsí jáde síta. Oh, let me tell you this for the last time, ma. I do not want to see you ducking at my door again. Have a safe trip back home.
Shit. So it is true that a broken heart may remain heartless for eternity.
Ètò yìí, ọ̀rọ̀ yìí.
Give me a chance to mend your soul.
Doesn't matter, it's not a big thing.
I'm a soul mender.
Ìwà yìí, ètò yìí. Doesn't matter, it's not a big thing. Ètò yìí, ọ̀rọ̀ yìí. It doesn't matter, it's not a big thing. Ìwà yìí, ètò
Mọ́mì, àǹtí tiwa, ṣẹ́rí, Ọlọ́run ní pé kẹ́ wá o, torí pàwọn àkọ́kọ́ ara wa tí rò pé bóyá pé ká wá rí yín nílé. Ṣẹ́rí, ẹni láti bá Tóyọ̀sí sọ̀rọ̀ gidi gan ni o. Gbogbo ọkùnrin báyìí, búbú ni, eléyìí tí ò bá wá bú, á máa rí gbogbo wọn fín. Ẹ́ ṣé tó bá da tó kù fẹ́ Olúwa ni? Ìyẹn ò ní fi sílẹ̀ lọ.
Ẹ mo ṣẹ̀ṣẹ̀ tẹ̀mí mọ́ mi, èyí tó tiẹ̀ dùn mí jù tó jẹ́ kó rí mi dàrú nínú gbogbo ọ̀rọ̀ yẹn pé ó ní bọ̀bọ̀ kan. Mọ́mí, tẹ bá rí bọ̀bọ̀ yẹn, mọ̀ pé lè wọ́n bí mi rí ni o. Mọ́mí, tẹ bá rí ọmọkùnrin yẹn, ó rẹwà. Ilé ìwé ló ti wá. In fact, ó ní iṣẹ́ gidi lọ́wọ́. Ìlú òyìnbó ló tún ti wá dé. Ẹ tí yóò sì bá wá lọ́pọ̀ ọmọkùnrin kan gbọ́mọgbèrè kan, ó já sílẹ̀ lọ sílé òyìnbó. Ṣé nílé ìbò ló ti wá? Ó lè fẹ́, ó lè wá sọ̀dà àbí ó lè ṣe bí wèrè.
Ẹ wò, tí bá lọ́rọ̀ tó yọ̀ sí yé mi, mò ń pa irọ́ ni. Ẹni tó bá lẹ́kọ̀ọ́ tó lóun ò fi ọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n, òun fún ara ẹ̀ bàbá ògùn ni.
Ẹ filẹ̀, ìfẹ́ máa padà wá. Bàdá tó ọba máa fi pé bí 50 years. Ìfẹ́ máa padà láti UK pẹ̀lú ọmọ àtọmọ ọmọ ẹ̀. Ṣé bó lóò fẹ́ gbọ́ ni?
Ẹ má bínú. Tí wàá mi bá bí gbogbo yín nínú, ẹ má bínú. Mo dẹ̀ promise yín pé mi ò ní bú ọkùnrin kankan mọ́. Ṣùgbọ́n ẹ bá mi sọ fún wọn. Tí wọ́n bá ti wá bá mi, tí mo bá sọ fún wọn pé kò sáyè, kó gbà sí mi lẹ́nu. Orí kò sí já ni mo gbà wèrè, mi ò gbà wèrè.
Ìṣe ilé ó tún bí ọmọ ìdí àjò. Ẹ wò Báńkẹ́, ìbínú mi, ẹ wò, ẹ ṣe máa bínú. Odò tó bá tó odò, òun la ti ń já tùbú. Omi tó ògùn tó ní bọ́jú kò lè.
Rẹ̀ lódo ẹ wò ṣé ọ̀rọ̀ tó yọ̀ sí ẹ̀ ní bínú ni ṣe ti gbọ́. Èmi kò mọ̀ pé nígbà tí ojú ẹ̀ bá fi máa já ẹ́ á ṣe ojú gbogbo wa. Ẹ bá mi mú wọn bọ́ ṣe gbọ́. Èmi mọ̀ pé ó ń yọ̀ ni nítorí pé ó ní ilé gẹ́gẹ́ bí ọ̀rẹ́, ó ní àwọn náà gẹ́gẹ́ bí ẹbí, òun ló ṣe ń yọ̀. Ṣùgbọ́n èmi mọ̀ pé nígbà tí ojú ẹ̀ bá fi máa já á ṣe ojú gbogbo wa. Ṣùgbọ́n kinní kan ni mo fẹ́ kẹ́ ẹ ṣe fún mi, ẹ bá mi máa mójútó. Ṣe gbọ́? Ẹ jọ̀ọ́, ẹ bá mi máa mójútó.
Kò sí wàhálà mọ́ mi, she's my blood. Mo dẹ̀ nífẹ̀ẹ́ gan, kò sí nǹkan tá a máa ṣe, àwọn máa bá sọ̀rọ̀ náà ni. Ẹ ìyẹn ti lọ náà nìyẹn mọ́ mi, kí ilẹ̀ máa jẹ because kò possible kẹwàá kí n máa fún yín lóúnjẹ náà.
Àjàjà títí wà yìí.
Ṣé Ṣẹṣẹlẹ̀ ọjọ́ rẹ̀ ti wọlé nígbẹ̀yìn.
kí ẹ máa jẹ ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ sí?
Káríwò kì í sọ̀rọ̀ bí ọ̀sìn jẹ́ ọ̀rẹ́ wa àti pé ìyá wa o, kí lẹ́yìn náà ṣe bẹ́ẹ̀ lọ ní ọkọ̀ tó kí wà yìí lẹ́yìn sọ ẹ lọ ní ọkọ̀, ẹ lọ ní ọkọ̀, kí lẹ́yìn ṣe.
Ẹ̀sùn ewu tèmi dọ́là.
Gbọ́dọ̀ bára ṣeré. Oníléèwé. Elélùbọ́ ò gbọ́dọ̀ bá fẹ́fẹ́ ṣeré rárá.
Hello sir.
Oníléèwé.
Ta ló ń sọ̀rọ̀?
Ah, alàgbà Jacob ló sọ̀rọ̀ sà.
Ara màlá tẹnu abẹ ló fẹ́ gbọ́ yẹn o.
Alàgbà, ṣé kò sí?
Ah, ó wà o, ó wà sà.
Kí ló dé?
Oníléèwé.
Ah, ẹ sà, nípa ọ̀rọ̀ gbèsè tí mo jẹ́ náà ni mo ní kí n bá yín sọ sà. Ẹ mo ti gbálé, mo ti gbọ́nà, gbogbo àkáǹtì mẹ́tẹ̀ẹ̀ta tí ṣọ́ọ̀ṣì ní láti gbọ̀n báyìí. Gbogbo ohun tá a rí kójọ kọjá 15,000 naira sà.
₦15,000 àbí kílẹ̀ wí?
Bẹ́ẹ̀ ni sà.
Kílẹ̀ wá fẹ́ kí n ṣe sí báyìí? ₦40,000 ni owó tẹ́ jẹ́ ọmọbìnrin yẹn náà.
Ẹ sà, mo mọ̀ sà. Ẹ dákun, mo fi Jésù Kristi bẹ̀ yín. Tí ẹ bá ti gbọ́ ẹ̀bẹ̀, òun náà ti gbọ́. Ẹ bá mi bẹ̀ ẹ jọ, ẹ wo ti Jésù Kristi mọ́ mi lára. Ẹ bá mi bẹ̀.
Ok, irọ́ ni èmi ò fẹ́ pẹ́ tí ẹ pè yẹn, ó fi hàn mí pé ó wà lọ́kàn yín. Ẹ send ẹ sí mi, màá jíṣẹ́ fún un. Tó bó bá ṣe jẹ́ màá jẹ́ kẹ́ gbọ́.
Ah! Lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Ẹ ṣé gan sà, ẹ ṣé mo dúpẹ́ sà, thank you sà, ẹ ṣé mo dúpẹ́ sà. Jésù á pẹ̀lú yín sà. Màá sẹ́dẹ̀ ní ìsinmi sà.
Ok.
Yes sir, thank you sir, God bless sir, God bless. Ẹ tí ọgbọ̀n láwọ̀ ẹ̀ ń gbó ìwọ́n ẹ̀ sẹ́ẹ̀dì 40,000 lẹ́ẹ̀kan náà ń bọ̀ owó tí ó wọ̀ ọ̀hún. Owó tá a bá dá sí ìjọ nínú ìjọ ló máa wà. Àkáǹtì nọ́mbà wo ètò fún mi rè jẹ́ sẹ́ẹ̀dì owó ẹ̀ sí. Ẹ bá tún padà wá lẹ́sìn yẹn kó kakí wá, wọ́n nà lówó ara ayé olówó bàjẹ́.
Oníléèwé gbọ́dọ̀ bára ṣeré.
Àgbà ọ̀kan lù lọ́wọ́ sọ́jà ẹni ẹ bá nà kò tún gbogbo pàtó ètò ní pé ẹ bá gbé ẹ̀dí báràkì.
Oníléèwé. Elélùbọ́ ò gbọ́dọ̀ bá fẹ́fẹ́ ṣeré rárá.
Àkáǹtì nọ́mbà wo ìwé lọ́kọ̀ yìí ṣé six ló dàbí nine ó dorí ẹ̀kú do nífa.
Oníléèwé. Ara màlà tẹnu abẹ ló fẹ́ gbọ́ yẹn o.
Jẹ́ ọmọ lọ 15,000 ti tó. Wọ́n tó ẹ̀kẹ́ àwọn báńkì wèrè, àwọn báńkì tí wọ́n ò lò mọ́ tó ti liquidate ti ń lò ń gbókọ̀ báńkì rí.
Oníléèwé. Dàgẹ̀rẹ̀ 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 dàgẹ̀rẹ̀. Dàgẹ̀rẹ̀ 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 dàgẹ̀rẹ̀.
Kẹ́hìn ni wọ́n ti tọ́nu ẹ̀ ṣe
Ó dàgẹ̀rẹ̀ ó dàgẹ̀rẹ̀ ó dàgẹ̀rẹ̀, ó fẹ́ gbọ́ tẹnu ẹja màmá.
báńkì wọ́n bàjẹ́ àláti ti wọlé. Kíni? Ah! Mo rárá ayé mi bàjẹ́ rẹ̀ Jésù 150,000 tèmi bá mi 50,000 mo fẹ́ sẹ́ni. Ah! Lákàtí sọ́jà bẹ́ẹ̀ mo ti fẹ́ nígbà yéé Jésù kí ló ṣe fún mi yóò wrong password. Ah! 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 Kí ló fẹ́ sọ nísìn? Ṣé sọ́jà ọ̀sẹ̀ jẹ́ owó padà? Ah! Gbogbo ọlọ́wọ́ àkáǹtì ìjọ yẹn ṣe tàbáyé nísìn kò sí nǹkan àkáǹtì ìjọ ti sẹ́rù báyìí. Ah!
Oníléèwé ò gbọ́dọ̀ bára ṣeré. Oníléèwé. Elélùbọ́ ò gbọ́dọ̀ bá fẹ́fẹ́ ṣeré rárá. Oníléèwé. Ara màlà tẹnu abẹ ló fẹ́ gbọ́ yẹn o. Oníléèwé. Dàgẹ̀rẹ̀ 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 dàgẹ̀rẹ̀. Dàgẹ̀rẹ̀ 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 dàgẹ̀rẹ̀. Ó dàgẹ̀rẹ̀ ó dàgẹ̀rẹ̀ ó dàgẹ̀rẹ̀, ó fẹ́ gbọ́ tẹnu ẹja màmá ni. Oníléèwé.
Àjẹgbòdo ayé yìí máa ń wẹ́ ní kúrá ní. Oníléèwé kò gbọ́dọ̀ finá ṣeré wọ̀. Márùn lóògùn ẹrù o. Ohun tá ò ní jẹ́ òwà ò gbọ́dọ̀ fi run mú. Ohun tí ó dá ó máa dá. Dirty game. Oníléèwé, oníléèwé ò gbọ́.
And the GT documents.
Thank you very much. Yeah, you can go. Àyànfẹ́, ọkọ ìyàwó aláwẹ̀ blue. Okay, so date wo lẹ mú báyìí? 22nd. Next week ni ẹ. So àyànfẹ́, o wá rí ọmọ Yorùbá mú bọ̀ láti ìlú òyìnbó àfọmọ Ìgbò. Ah, okay. Ọlọ́run á mú ọjọ́ dúró. Please call me before then so màá lè mọ bí ṣe máa ṣe schedule mi. Okay, and please say me word to her. Yeah. O ṣe. Detola, You can go.
Sir. Okay. So will that be all for now? Yes, sir.
Oníléèwé kò gbọ́dọ̀ bára ṣeré. Oníléèwé. Elélùbọ́ ò gbọ́dọ̀ bá fẹ́fẹ́ ṣeré rárá. Oníléèwé.
Ọmọ òṣèlú
Ara màlà.
Kò jẹ, kò lè jẹ́ kí ẹni tó fẹ́ jẹ jẹ́. Ládùúgbò gbogbo làkàkà mi pé kí ọmọkùnrin rí mi, ó kọ̀ọ̀kan rí mi. Tí o kì í ṣe ọmọ lórí burúkú, or very ugly girl yẹn, ọmọ ẹlẹ́sẹ̀ toothpick tó tí ń bẹ̀ kú. Tí o bá yẹ kó bí ó bínú tó fi lọ sílùú òyìnbó, ó ṣeé ṣe kí bọ̀bọ̀ yìí rí mi náà tó bá ṣe bá Naija. Àwa wí tó ń sìn, ọmọ Ìgbò ló fẹ́ lọ fẹ́. God. Yé, ṣé tèmi ti gbé báyìí o? Why?
Ah, Ìfẹ́. Hello? Hello, Ìfẹ́. How you dey? Ṣé wà pa? Ah, mo wà o, èmi náà wà, mo wà, mo wà.
Báwo wá ní báyìí, ṣé ọwọ́ ń dẹ?
Wo, ọwọ́ ò dẹ kankan jàre.
Ṣé àfẹ́sọ́nà ti wà?
Òṣèré àwọn ọmọ yẹ̀yẹ́ ló kún gbòòrò ń sìn yìí o. Àwọn tó jẹ́ ọmọ gidi gan-an wọ́n ká gidi bolẹ̀ bí fáànù yíbò ni. Gbogbo ẹ ti sú mi, Ọlọ́run.
Nǹkan lọ, iṣẹ́ wà, ṣùgbọ́n èmi náà tiẹ̀ ń bọ̀ nílé láìpẹ́. Mo fẹ́ wá ṣe.
Ló fẹ́ wá ṣe ń lé.
Oníléèwé kò gbọ́dọ̀ bára ṣeré.
Ẹ ó bẹ̀rẹ̀ ni, a kò máa dédé make decisions ní tiẹ̀ ṣá.
Oníléèwé. Elélùbọ́ ò gbọ́dọ̀ bá fẹ́fẹ́ ṣeré rárá. Oníléèwé. Ara màlà tẹnu abẹ ló fẹ́ gbọ́ yẹn o. Oníléèwé. Dàgẹ̀rẹ̀ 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 dàgẹ̀rẹ̀. Dàgẹ̀rẹ̀ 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 dàgẹ̀rẹ̀. Ó dàgẹ̀rẹ̀ ó dàgẹ̀rẹ̀ ó dàgẹ̀rẹ̀ ó fẹ́ gbọ́ tẹnu ẹja màmá ni. Oníléèwé.
Tírí kẹkú ẹlẹ́sẹ̀ toothpick ṣé wọ́n wà ní olórí burúkú òun lò wọ́n rí rẹ̀ báyìí. Ṣé kò tán tiẹ̀ ṣé kò tán ó àtọ̀lé. Bẹ́ẹ̀ni wèrè sàn, ó ṣí èrè ni. Ó dẹ̀ ń bọ̀, ó dẹ̀ ṣe jàùjàù, ó dẹ̀ ń bọ̀. Báwo ni àwọn mú ẹ tó fi owó ti bí tó wá bá ní?
Are you speaking to me?
Yes, I'm talking to you. Who the hell are you?
Wò mí látòkè délẹ̀ jọ tí mo jẹ ẹgbẹ́ yàrá jẹ. Ìwọ tí ò ní ẹjọ́ ẹ̀.
Mo ti kú o. Mo ṣe fẹ́ kò fọ́ mi bàbá fọ́ mi.
Olórí burúkú ni ẹ̀wọ̀n fún ẹ.
Ó ṣí èrè ni.
Àwọn abáni tiẹ̀. Wọ́n tó ní ó ń training. Onídọ̀tí orí bó ṣe rí kíni nínú wọn.
Ibo ló ti mọ̀ wọ́n rí?
Well, back to you. Ṣe bí mo jẹ́ kí ìfẹ́ Olúwa kó fẹ́ni tó fẹ́ràn. Ó make sure kó frustrate bọ̀bọ̀ yẹn tó fi bínú lọ sílùú òyìnbó. Ṣé wọ́n lè tó dùn mí jù bẹ́ẹ̀ ni ọmọ ibo tó lọ fẹ́ yẹn? Ṣé yóò ti dára yìí? Ṣé yóò ti dá? Ìjọ tó lójú kòkòrò àṣẹ.
Bẹ́ẹ̀ni sọ̀hún ìjọ tó ti tó òpònú àgbà, ó dàbí àjẹ́. Ó kì í fún ọbẹ̀ tó òun bọ́ sí ọ̀rẹ́dì kọ̀ọ̀kan tó máa yé mú.
Dákẹ́ ọmọ owó bẹ́ẹ̀.
Òun rojú ọ̀wẹ̀rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ títì, ó ń ṣí èrè ni.
Èmi ní kébì gẹnu sọ.
Bẹ́ẹ̀ni sọ̀rọ̀ sọ fún ẹ, kí ló fẹ́ ṣe?
Èmi ní kébì gẹnu sọ.
Ẹ kí ló fẹ́ ṣe? Aṣẹ́wó Lẹ́kì yóò dùn.
Kíni nínú wọn? Ìjọ bọ́ọ̀bọ̀mù ló wà ń bẹ́ẹ̀.
Ọmọ nǹkan fọwọ́ sí ìjẹ.
Bọ́ọ̀bọ̀mù ló wà ń bẹ́ẹ̀.
Fídíò rò.
Àbọ̀rú yín pákéjì ní.
Fídíò ẹ̀ fídíò ẹ̀ kọ̀ọ̀kan tó bá bọ̀ ẹ̀.
Àbọ̀rú yín olórí burúkú pákéjì ní olóṣì.
Olè ó láwọn ọmọ inú ẹ̀ títì ó ń pa.
Ọ̀tún ní bọ́ọ̀bọ̀mù lára. Ọmọ òṣì. Àwọn ẹja ní ṣọ́ọ̀pù ẹ̀yin tí ọ̀gbẹ́rẹ́ èmi sọ̀rọ̀ ṣe rí.
Ẹ pẹ̀lẹ́ o, aṣẹ́wó Lẹ́kì, ẹ máa lọ, ó dùn ọ̀rọ̀ náà dùn, ó kẹ́kẹ́, ọ̀rọ̀ náà dùn, ó kẹ́kẹ́.
Ṣé kí ló ṣẹlẹ̀? Ẹ̀ṣọ́ ìfẹ́ ìjà ló ṣe ọmọ lóṣì.
Wẹ́rẹ́ dé o.
Ewé ò gbọ́dọ̀ báná ṣeré. Oníléèwé. Elélùbọ́ ò gbọ́dọ̀ bá fẹ́fẹ́ ṣeré rárá. Oníléèwé. Ara màlà tẹnu abẹ ló fẹ́ gbọ́ yẹn o. Oníléèwé. Dàgẹ̀rẹ̀ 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 dàgẹ̀rẹ̀. Dàgẹ̀rẹ̀ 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 dàgẹ̀rẹ̀. Ó dàgẹ̀rẹ̀, ó dàgẹ̀rẹ̀, ó dàgẹ̀rẹ̀, ó fẹ́ gbọ́ tẹnu.
Coming well. Ah, Rampage. Yeah. Toilet one neat kan mi wà here. But ti London gan kò better jù lè lọ náà.
Ìgbà tẹ́tẹ́ sọ fún mi pé ibi ni ọ̀rẹ́ yín dé sí, èmi náà ti mọ̀ kó wà wá òkè gan.
I wan try, service wọn wà okay.
That's cool.
Service. So o ti outline gbogbo.
Yeah, exactly. Yeah, sure.
Hey, oh, Ìfẹ́ náà.
How far, bro?
Bẹ̀rẹ̀ báwo tó lọ sí? Yeah, good to see you. How was the trip?
Sorry
Bó ṣe ń London yìí. Ó gbọ́dọ̀ méjì, ọ̀tọ̀ wọn wéyé lọ. So, Kànmí, ìfẹ́ Olúwa tí mò ń sọ fún ẹ nìyẹn.
Kò ní dá fún ẹ.
Just calm down, calm down.
Olórí burúkú tí mo sọ fún ẹ náà, tí mo dára ṣe pẹ̀lú ẹ̀ girlfriend mi, tí mo bá wọn méjì tó bá wọn sùn.
Sorry, ẹ má bínú. So, ẹ̀yin ní Ìfẹ́ Olúwa, ọkọ àfẹ́sọ́nà Tóyọ̀sí tó bí ń lọ gbaṣẹ́ UK.
Kí ìjọ pọ̀ lórí ẹ̀ nì.
Just calm down, just Ní sùúrù, ní sùúrù.
Kí lápò ti ṣàwòṣà.
Please, please, please.
Stop, stop, stop.
No, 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 ẹ má bínú, ọ̀rọ̀ orí bẹ́ẹ̀ ṣe rò ó. Bra Philip, please sit down. Ẹ jókòó, ẹ má bínú, ọ̀rọ̀ orí bẹ́ẹ̀ ṣe rò ó.
Màá fọ́n mi ojú sọ̀pọ̀ máa lọ.
Ìfẹ́, come on. Má bínú, sọ fún ẹ, just calm down, ní sùúrù, a máa sọ̀rọ̀, jókòó.
Ẹ ṣe rí bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ nílé yìí.
Gbọ́dọ̀ báná ṣeré. Oníléèwé. Elélùbọ́ ò gbọ́dọ̀ bá fẹ́fẹ́ ṣeré rárá. Oníléèwé. Ara màlà tẹnu abẹ ló fẹ́ gbọ́ yẹn o. Oníléèwé. Dàgẹ̀rẹ̀ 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 dàgẹ̀rẹ̀. Dàgẹ̀rẹ̀ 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 dàgẹ̀rẹ̀. Ó dàgẹ̀rẹ̀, ó dàgẹ̀rẹ̀, ó dàgẹ̀rẹ̀, ó fẹ́ gbọ́ tẹnu ẹja màmá ní. Oníléèwé.
Tóyọ̀sí. Tóyọ̀sí.
Ah, Kọ́mi.
Ronú ti pọ̀ jù.
Má dá mi lóhùn jàre.
Ó dà, kí ló wá ń rò?
Mo ń ro surprise tí mo lè ṣe fún birthday àyànfẹ́.
Surprise. Surprise pọ̀ gan now.
Ó yá, sọ fún mi.
To the best of my knowledge, you can hire a band. Kó lọ kọrin fún unannounced ní ọ́fíìsì. And again, there are good beaches around for such surprises. Ó pọ̀ gan ní area amen.
No, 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 no. Those you mentioned are not crazy enough. I want crazy surprises for him. No, they are not crazy enough. You don't get.
Mi ò wá mọ̀ yẹn o.
No. Do you smoke?
Nope. Why do you ask?
Bóyá o lè kọ́ mi. I just want him to see me doing some crazy stuff. Something not like me.
Yes, èmi ò mu sìgá o. Bẹ́ẹ̀ dẹ̀ ni mo mu gbó.
Kọ́mi, I have an idea.
Hmm? What is it?
Turn around now.
Kí ló dé?
Turn. Turn.
Mo ti turn. Kí ló dé?
Oh, you are my joker for the day.
What? That is too expensive a prank.
No, ṣebí ìfẹ́ Olúwa ni. Ah, ìfẹ́ ni mo trust ẹ.
Tóyọ̀sí, bí ìgbà pé òun pọ́n tètè ìfẹ́ ẹ̀ lélẹ́yìn náà ní nǹkan tó yẹ kó dìímú ṣíṣí kó dìímú. Ah, wo Tóyọ̀sí, let me just tell you something. All in all, just count me out. You're on your own. Like, count me out of it.
Kọ́mi, dúró náà.
Excuse me, what are you saying?
Kọ́mi.
Can you imagine?
You are my joker for that day. Tí má dẹ̀ ṣe yẹn fún woman yẹn, máa surprise ẹ̀.
Oníléèwé ò gbọ́dọ̀ bára ṣeré.
Ah God, má tiẹ̀ mọ bó ṣe love mi sí.
Oníléèwé. Elélùbọ́ ò gbọ́dọ̀ bá fẹ́fẹ́ ṣeré rárá. Oníléèwé. Ara màlà tẹnu abẹ ló fẹ́ gbọ́ yẹn o. Oníléèwé. Dàgẹ̀rẹ̀ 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 dàgẹ̀rẹ̀. Dàgẹ̀rẹ̀ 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 dàgẹ̀rẹ̀. Ó dàgẹ̀rẹ̀ ó dàgẹ̀rẹ̀ ó dàgẹ̀rẹ̀ ó fẹ́ gbọ́ tẹnu ẹja màmá ni. Oníléèwé.
Àjẹgbòdo ayé yìí máa ń wẹ́ ní kúrá ní. Oníléèwé kò gbọ́dọ̀ finá ṣeré wọ̀. Márùn lóògùn ẹrù o. Ohun tá ò ní jẹ́ òwà ò gbọ́dọ̀ fi run mú. Ohun tí ó dá ó máa dá. Dirty game. Oníléèwé oníléèwé ò gbọ́dọ̀ fojú dínà.
Oníléèwé. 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 Oníléèwé.
Wait, wait, wait.
Bí gbogbo ẹ ṣe jẹ́ nìyẹn.
Nísòro. Nǹkan tó ń sọ fún mi sí ni pé ìwọ àti Elizabeth.
Yeah, cousin mi ni Tóyọ̀sí. Kódà àtìgbà tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀, mi ò tó ẹni tó ń délé àwọn Tóyọ̀sí mọ́.
Ìjọ plan ẹ fún mi.
It's just a prank.
So kí la máa wá ṣe báyìí?
Ẹ sọ fún mi kí n yé máa base àwọn actions mi on the mere assumptions.
However bleak a build up to a situation may look, always take pain to see it to the end. Be total in your findings before taking your decisions. Do you know why you must not judge a book by its cover? Because assumption is the lowest form of knowledge.
Ṣé náà báyìí?
Yes, sure. All right.
Is this speaker?
Okay. Hello, Tóyọ̀sí.
Tóyọ̀sí kọ́ o, Tiwa ni.
Ah, àti Tiwa, ṣé dáadáa ni? Tóyọ̀sí ńkọ́?
Wò ó, Kànmí, mi ò wá dáadáa o.
Kí ló dé, mọ́mí ńkọ́?
Hospital la wà. Tóyọ̀sí ni ó gbé oògùn jẹ torí pé ó gbọ́ pé Ìfẹ́olúwa fẹ́ marry.
Ẹ dúró, ẹ hospital bo lọ́wọ́ àwọn ìgbà báyìí?
Cradle Specialist Hospital ni.
Àti mọ̀ pé ẹ mọ̀ bẹ̀ mọ̀ bẹ̀ mọ̀. I'm sorry, hold on for me. All right. Just keep the pen yourself.
Bitola, What's up?
Sir. I'm good, sir.
Yeah, have you been told that you'll be going to Anambra this weekend in my store?
No, sir. But what is happening in Anambra?
Oh, it is Mr. Ayofe Daudu's wedding, and you are going to be representing us. Be a very good ambassador of our company.
Okay. All right, sir, I will.
Yeah, and see the CFA and for the logistics and other stuff.
All right, sir.
Yeah.
All right, sir.
All right.
Yes, sir. Yes, sir. Mr. Ayọ̀fẹ́ Dáúdù. Chai! Chai! Ha! Ṣé kìí ṣe wípé mo ti ṣe àyànfẹ́ gbé fúnra wọn? Oh my days! Ah! Ìgbóná ara ò máa dá o. Tí mo dẹ̀ ti tọwọ́ bọ gbogbo lé lójú lórí ọ̀rọ̀ ẹ̀. Hi! But ṣá o, bàbá ní ká wò lápá kan náà, ó sì wà okay. Yeah, it's fine. That means pé ìfẹ́ Olúwa ò tí máa rí.
Oníléèwé ò gbọ́dọ̀ báná ṣeré. Oníléèwé. Elélùbọ́ ò gbọ́dọ̀ bá fẹ́fẹ́ ṣeré rárá. Oníléèwé.
Kàn mí.
Ara màlà tẹnu abẹ ló fẹ́ gbọ́ yẹn o.
Kàn mí. Aṣẹ́tẹ̀ dán gbogbo orú eléyìí wò. Ìwọ ni ọkùnrin tí ìfẹ́ Olúwa ká mọ́ tó yọ̀ sí lórí. Ẹ̀yin lẹ máa gbé ìfẹ́ kárí. Ẹ̀yin náà lẹ tó máa mú ìfẹ́ lẹ máa jọ mọ́lẹ̀. Tó bá yẹ gbogbo onílé kó fi iná sí orí òrùlé sùn. Kò yẹ onílé ewé tí ò gbúdọ̀ finá ṣeré.
Ẹ ti wá ṣetán báyìí, ojú yín ti já, ẹ dá wàhálà sílẹ̀ tó báyìí sí gbogbo ẹ̀ di yọkọ̀yọ̀kan.
Mọ́mí, kò ń ṣe ẹ̀bi kan mi náà, bẹ́ẹ̀ kò ń ṣe ẹ̀bi Tóyọ̀sí. Díẹ̀ lọ́wọ́ ẹ̀, díẹ̀ lọ́wọ́ ọ̀tún. Ilé tó pọ̀ jù mo fẹ́ nípa ọwọ́ mi ló wà. Ṣé bí èèyàn àgbàlẹ̀ máa ń sọ pé ẹni tí èèyàn bá nájà lèèyàn máa ń wọ̀, èèyàn kí ń wá ariwo ọjà. Èmi ló yẹ kí n ti ní sùúrù, kí n wádìí pé kí ló ṣẹlẹ̀ gangan. Bóyá ká ní mo ti fi sùúrù sí nǹkan tí mo ṣe ń jọ́nà náà, bóyá àbá má ti dà báyìí. Ẹni tí èèyàn bá ń fura sí èèyàn ní bá rìn. Ẹni tí èèyàn bá dẹ̀ ń bá rìn, èèyàn ní fura sí. Mo dẹ̀ ti máa ń mọ̀ láàmì ìgbà pé every time tí n bá ti lè base decision mi on mere assumption, ó máa ń padà backfire ni. I think I owe her an apology too. Ẹ kàn jẹ́ ká wà gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀, ká gbà pé bọ́lọ́run ṣe fẹ́ kó rí nìyẹn. Ká lè move on pẹ̀lú life wa. I'm sorry.
Ẹ ṣiṣẹ́ ti rí ẹ wo gbogbo nǹkan tá à ń sọ látẹ̀kàn yìí, ó dùn ó. Ṣé mo pé nǹkan tó ń really dá èmi lórí rú nínú gbogbo ọ̀rọ̀ yìí ni pé níbo ni Uncle Ìfẹ́olúwa ti mọ Philip rí? Because kò yé mi, mi ò understand.
Well, nǹkan tó ń ṣe èmi náà ní kàyéfì ni. Àtẹ̀kàn tí mo ti jókòó sí bíbá yìí, gbogbo ẹ̀ ò yé mi. Mi ò mọ̀ wípé Tóyọ̀sí tí mo ti torí ẹ̀ ń sá káàkiri, tí mo fẹ́ ṣera mi léṣe lé lọ́rùn, àṣẹ àfẹ́sọ́nà ọ̀rẹ́ mi tó ti torí ẹ̀ fi Nàìjálẹ̀ tó wá sí UK ni. Ìfẹ́ Olúwa, mo kí ẹ kú oríire o. Ṣorí Tóyọ̀sí tó ń wò yìí, ó nífẹ̀ẹ́ ju bó ṣe lérò lọ. Kò sí nǹkan tí mi ò tíì ṣe láti fi ìfẹ́ mi hàn sí. Kò sí orin tí mi ò tíì kọ sí gbẹ̀du ẹ̀. Àmọ́ Tóyọ̀sí fárígá, ó lóun ò ní jó ijó ìfẹ́. She loves you more than you can ever imagine. Yeah.
Jọ́sí! Jọ́sí! Dọ́kítọ̀!
Tóyọ̀sí.
Ìfẹ́ ni onílé ìwé ò gbọ́dọ̀ finá ṣeré. You give me your heart, I give you my love. Ìfẹ́ wa gbilẹ̀ ìhòòhò ni. You give me your heart, I give you my love. Ìfẹ́ wa gbilẹ̀ ìhòòhò ni. Onílé ìwé, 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 onílé ìwé.
Oníléèwé ò gbọ́dọ̀ báná ṣeré. Oníléèwé. Elélùbọ́ ò gbọ́dọ̀ bá fẹ́fẹ́ ṣeré rárá. Oníléèwé. Ara màlà tẹnu abẹ ló fẹ́ gbọ́ yẹn o. Oníléèwé. Dàgẹ̀rẹ̀ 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 dàgẹ̀rẹ̀. Dàgẹ̀rẹ̀ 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 dàgẹ̀rẹ̀. Ó dàgẹ̀rẹ̀ ó dàgẹ̀rẹ̀ ó dàgẹ̀rẹ̀ ó fẹ́ gbọ́ tẹnu ẹja màmá ni. Oníléèwé.
Àjẹgbòdo ayé yìí máa ń wẹ́ ní kúrá ní. Oníléèwé kò gbọ́dọ̀ finá ṣeré wọ̀. Márùn lóògùn ẹrù o. Ohun tá ò ní jẹ́ òwà ò gbọ́dọ̀ fi run mú. Ohun tí ó dá ó máa dá. Dirty game. Oníléèwé oníléèwé ò gbọ́dọ̀ fojú dínà.
Oníléèwé. Oníléèwé. Oníléèwé.